Hello.
Hello sí.
Jọ, mo ti send owó kan sí ẹ sìn.
Ẹ jẹ́ kí n wo sáà, mo ṣẹ̀ jí ní mi mọ̀ bóyá ó ti wọlé sà, yẹn sáré wò sà.
Ó máa ti wọ fóònù ẹ̀ gan bá ṣe ń sọ̀rọ̀.
Wàá wo sí sà. Ẹ sà.
Ok, màá pè ẹ́ later. Bye bye.
₦5 million. Kí la fẹ́ ṣe? Ṣíṣẹ́ tí mo ṣe mọ́tò kékeré tí mo ṣe mẹ́ta mẹ́rin tẹ́ ń kó wáyé náà ní kí ni. Ah! Orí mi sọrí o. Orí mi sọrí o. Ah! Kábíyèsí. ₦5 million.
Hello ọ̀rẹ́ mi, báwo ni? Ó tó ọjọ́ mẹ́ta jàre. Ẹ òkè yín ni ò jẹ́ ká rókè ọ̀hún. Ò ṣe, ò ṣe, ò ṣe, mo dúpẹ́. Bọ́ tí ó ṣe mí o. Ọ̀rẹ́ mi, ó ní ìdí ẹ̀ náà. Mo ti máa ń kìlọ̀ fún ẹ ní gbogbo ìgbà pé kò sí nǹkan tó lè da ìwọ àtìyàwó ẹ pọ̀, má máa sọ pé ó fẹ́ lè jáde mọ́. Ok, kò rojọ́ fẹ́ anybody, èmi nìkan ló wá bá. Ó ní gbogbo ìgbà lẹ́nujọ́ mẹ́ta àyò kò máa ń ṣe bákan bákan sóhun. Ìgbà míì tó ń bá pè ẹ́ bóyá wà ń bí iṣẹ́ kó nǹkan check ọkọ òun wò pé báwo ni iṣẹ́ ṣe ń lọ, ó ò ní gba aago. Tó bá dẹ̀ tún dé lálẹ́, tó ń bá wà ń lé pé ah ok, jẹ́ kí n dáná lè fọkọ òun, ó máa béèrè kí ló fẹ́ jẹ, òní sọ̀rọ̀, wàá kàn wọnú ilé wàá lọ sùn. Ó lóun dẹ̀ bí ẹ títí tí pé kí lòun ṣe tóun bá ṣẹ̀ jẹ́ kóun mọ̀, ó lóun sọ nǹkan kan. Ó ní nǹkan tó máa rí ni pé òun kàn jáde lọ, òun lọ sọ́jà, ìgbà tó máa di lálẹ́ òun kàn rí pé ìwà àtọmọ ọ̀dọ̀ táwọn gbà sílé ẹjọ́ ní nǹkan wà pọ̀. Ó ní bóun dẹ̀ sì rí ẹ báyìí, òun pariwo tó yẹ kó dẹ̀ tún mú un wálé kó bẹ òun kó jẹ́ kóun gbàgbé ẹ̀. Ó ní bó ṣe fà kékọ́rí nìyẹn tó dẹ̀ bìlí pé ó máa lo gírí wo, bó ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ máa lo òun nìyẹn, bó ṣe sá jáde nìyẹn. Ọ̀rẹ́, síbẹ̀síbẹ̀ yìí tílẹ̀ bá ti mọ́ bábàrà ò báyìí, ẹ̀bẹ̀ ló jẹ́ o. Kò síbi tí ọmọ yìí ti máa sọ̀rọ̀, ó ò lè jẹ́ lọ o. Ọmọ ọ̀dọ̀ for that matter. Anyway, mo fẹ́ kó gbogbo nǹkan tọmọ yìí bá ṣe fún ẹ tó ń dùn ẹ, mo fẹ́ kó jẹ́ kó parí láti sìn lọ. Mo ti gbọ́, mo sáà fẹ́ kó jẹ́ kọ́rọ̀ yẹn parí láti sìn lọ. And then mi ò fẹ́ kọ́rọ̀ ìlú síta because táwọn èèyàn bá ń gbọ́rọ̀ yẹn ń sìn, so mo bí táwọn máa gbé dé. Ok, mo máa wà ráàánú rọ̀lẹ́, màá máa retí ẹ, ṣùgbọ́n ok, o ṣe. Àmì àmì àmì, Ọlọ́run á pọ̀n wọn náà lè. Kò sí ọ̀rẹ́ mi. Sórí bó ṣe ń lọ sílé yìí, mi ò fẹ́ kó bá fa nǹkan kan mọ́. Gbogbo nǹkan kí nǹkan tó bá ń sọ àbí tó bá ń bínú àbí tó rí pé ó lè mú kínú bí ẹ again, sáà máa wò ní ọ̀rọ̀. Fi mí sílẹ̀, bó ṣe wá rojọ́ fún mi, kò fi dẹ́ ẹ lójú pé kó tó dalẹ̀ gbogbo ọ̀rọ̀ yẹn máa yanjú. Má bàa fa nǹkan kan, ṣùgbọ́n.
Uncle Bọ́lájí, Jídé fìyà jẹ mí, ọmọ ọ̀dọ̀ for that matter. Kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ gbòòrò ló bá lájọṣepọ̀ kó dáa.
Ó sì jẹ́ ká gbàgbé yẹn. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà láti sọ nínú ilé. Mo fẹ́ kó mọ̀ pé ìjìyà ilé ọkọ nírú nǹkan báyìí ló máa ń bọ́ sí. Because obìnrin tó bá sọ pé gbogbo nǹkan tó ń bá rí nílé ọkọ lòun fẹ́ fi máa bínú, òun fẹ́ fi máa jà, kò ní gbélé ọkọ. Mo mọ̀ pé nǹkan ìdójútì ni, but mo fẹ́ kó gbà wípé mi ò fẹ́ fọkọ mi sílẹ̀ ló máa padà já sí. Jọ torí Ọlọ́run. Mo dẹ̀ fi dẹ́ ẹ lójú pé kó tó délé ńsìn, wà á ti rọ́wọ́ mi. Màá rí pé mo gbé aago, màá dẹ̀ pé màá bá sọ̀rọ̀. Tó bá máa délé gan-an, ìsídà kó bẹ̀. Ṣùgbọ́n.
Ẹ ṣé sà.
Ó ṣe. Bọ̀bọ̀ ìfọ̀n bó tó tọ̀.
Àrẹ̀mú. Ẹ bàbá. Yóò dáa fún ẹ lọ́pọ̀lọpọ̀. Wo mi wò ó, ọ̀pọ̀lọpọ̀ mo ti ṣoore yìí fún tí wọn ò sì dúpẹ́. Ká wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ lójú. Ọ̀pọ̀lọpọ̀ ní owó bíi téèyàn wà. Bírù rẹ̀ ìbá pé gba lọ́wọ́ mi, n ó máa fẹ́ láwọn ó máa dunnú yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ ni.
Bàbá, ẹ ṣé, ẹ kò yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ tèmi. Ṣé bẹ́ẹ̀ lè ń sọ̀rọ̀ fẹ́mi? Àní ibi tí iṣẹ́ yín dáhùn dé.
Níṣẹ́ tẹ́ ẹ fún mi tí mò ń lò tó ṣiṣẹ́ dé ní tí ẹlòmíràn kàn pé owó pín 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 lákàntì mi. Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan o, ẹ ẹ̀ tí ì rí anything. Ẹ mọ̀ pé ẹ mọ̀ yàn sẹ́rí lé gbogbo létẹ̀ ń wò yìí, màá wá mẹ́sọ̀ pé mo wo mo tó kọ́ fún yín.
Ọkọ̀lé awo Elédùmarè ó kọ́lé fún wọn náà.
Àṣẹ, àṣẹ.
Àrẹ̀mú, èèyàn kì í lẹ́ni mímọ́ sàn kó ń tọ̀ wọ́n mú kíkan ọ̀ ní bá wọn mú kíkan náà ayé.
Àṣẹ.
Má wàá gbàgbé ìkìlọ̀ pé lóṣooṣù lọ́ọ́ máa gbé tomi tìtọ̀ ọ̀hún wá tá a máa fi ṣe àṣejẹ ọ̀hún fún ọ tó máa fi tẹ́lẹ̀ rẹ̀.
Ṣé mi wá gbọ́dọ̀ gbàgbé àdéhùn ni? Ẹ ti sọ tẹ́lẹ̀ fún mi láti bẹ̀rẹ̀, oṣooṣù la máa yí padà, a máa tẹ́ǹdì omi àtìtọ̀ àtìtọ̀ àtomi kí n máa rọ́ wá sí bó ṣe ń rọ́ wá.
Kọ́ máa gbé wá bó ṣe ń gbé wá.
Ó ti tán síbi kí n ti gbé wá kẹ́ ẹ. Ṣé mi gbọ́dọ̀ gbàgbé? Èmi tí mo mọ tójú mi rí kí n tó dọ̀dọ̀ yín. Ẹ fi kìlọ̀ lẹ̀, ẹ fi kìlọ̀ lẹ̀. Ẹ ṣe.
Wá wá wò, wá wò, gbogbo iṣẹ́ tí wọ́n bá ti wá ń gbé fún ọ, ọ gbọ́dọ̀ kọ́ ọ. Tí wọ́n bá ń gbéṣẹ́ kéékèèké fún ọ, má jò bí ọ́nú kọ́ gbà. Ìjọ tí wọ́n gbé ńlá rẹ̀ náà wà yóò tẹ̀lé náà ni.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan. Bébì nǹkan ti wá wà yìí, màá fẹ́ kẹ́ ẹ dé ṣọ́ọ̀bù mi jọ kan. Èmi lọ́mọ asẹ́rẹ́ pẹ́tẹ́, mo láàárọ̀ mo lábùké tí ń kọ́sẹ́ mẹkáníìkì lọ́dọ̀ tèmi. Ẹ mọ̀ pé tí èmi bá ti lówó máa ń lérò ni àánú wa ń pọ̀. Ọmọ ẹgbowó yìí o, ọ̀gá ẹgbọmọ yìí o, ó fẹ́ kọ́sẹ́ ni o. Ẹ rò pé ń ṣe ìṣòro lọ́dọ̀ mi ni. Ẹ̀yìn ẹsẹ̀ wájọ́ kan màá wá jẹun lójú ilé, màá wò, màá tún kọ́. Ẹ mọ̀ pé ẹ náà sọ fálẹ̀mù tí bá tún wá dé sọ̀ mi ń lọ kọ Àrẹ̀mú Mẹ́kò sára ṣọ́ọ̀bù mi.
Yóò dà fún Òkìkí rẹ̀ ó máa wá kàn lọ kàn lọ kàn lọ báyìí ni.
Àṣẹ bàbá, àṣẹ bàbá. Àṣẹ, àṣẹ.
Mo jogún ògùn yìí lọ́wọ́ bàbá mi ni n ò sì ṣàṣetìrì ọ̀ ní bá wọn ṣàṣetì inú ayé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Yóò dà fún Àrẹ̀mú.
Àṣẹ.
Máa fẹ́ lálọ, máa dunnú lọ nípa ní bàbá ń gbẹ́jọ́.
Àṣẹ. Ẹ fọkàn sí tílé tá a fẹ́ wó yìí.
Kò burú.
Àwọ̀ àtọkọ.
Bọ́ ọ bá kọ́lé fún mi, Elédùmarè ó kọ́lé ayọ̀ fún wọn náà.
Mo fẹ́ kọ́lé àwo.
Àrẹ̀mú ọmọlá ọmọlá ọ̀ọ́ni búrìbùrì kan bá wọn jójú ẹlẹ́yà, ọmọ ará yóò ní fi pẹ́ fún mi.
Kí ni wà bí máa lè ní ìbàdàn ó kàn ní máa bọ̀ kí máa bọ̀ bàbá fẹ́ sáwọ́, kí ló tẹ̀lé?
Ohun tá a fẹ́ ṣe ojú àwo lọ jẹ́ńdọ̀.
Kí la wá sí báyìí?
Àdá fún ẹ, o máa assist mi fún kankan, o fẹ́ bá mi tọ́jú owó.
Tọ́jú owó sí mi lọ́wọ́?
Bá a wà.
Èmi? Owó?
Bá a wà. One, two, three. Ẹ̀yin mẹ́ta.
3,000.
Bá a wà, bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Kí n bọ́ tọ́jú ẹ̀ pàpà?
Bá a wà.
Ẹ ẹ dàpọ̀, ìgbà wo lọ́wọ́ àgbà?
Èyí tí ìnàjọ́. Ẹ jẹ́ńdọ̀, jẹ́ńdọ̀ o, jẹ́ńdọ̀ o, mo fọlọ́run bá bẹ̀. Ṣòro tí mo kó fún ẹ̀yìn hàn kì í yá o. Abẹ́rẹ́ kì í gbọ́dọ̀ gun o, ṣàánú mi o.
Ìrà ò lè rà bó ló ti ń sọ̀rọ̀ báyìí. Owó tó tọ́jú sí mi lọ́wọ́ sọ̀rọ̀ tó wáyé pé ọtún lè fi báírò kọ 1, 2, 3 sí gbogbo ẹ̀ ni ọ̀rẹ́ pé wọ́n ti kó fún mi lọ́ọ̀sì bá kò sí nǹkan tí ó ṣe.
Ó jẹ́ náà mo tírọ̀sì rẹ jù. Ẹ wá gbọ́, a lè wà ń ta kérò pọ̀, ṣùgbọ́n sọ fún mi pé mo broke, má sọ fún mi pé kí wọ́n á gbà lówó tí mo kó lẹ́ lọ́wọ́ o.
Kò sí wa kí sábọ̀ tọ́jú ẹ̀ ní.
Tọ́jú rẹ̀.
Di ìgbà tó fi ní ìdí ẹ̀ 3,000 àmì tí mo Kí n má sọ fáwọn èèyàn.
Má jẹ́ kọ́ mọ́. Ìgbà tó ń sọ ọmọdé. Mo dá
Nice to meet you. Mo ti gbọ́. Níbọ̀ tọ́jú ẹ̀ dáadáa. Èmi tó yẹ kó mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn microfinance bank.
Mama.
Tani? Ah, Wálé. Pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ sọ́ọ̀sì.
Kò sí nǹkan kan wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ yá 500 lọ́wọ́ yín, mo fẹ́ fi débi iṣẹ́.
Ara ẹ ò yá.
Mo fẹ́ yá 500 lọ́wọ́ yín, mo fẹ́ fi débi iṣẹ́.
Ìwọ kí tẹ̀lé lọ bí iṣẹ́?
Àní mo fẹ́ yá àpò méjì àbọ̀, mo fẹ́ fi débi iṣẹ́, àpò méjì àbọ̀.
Mo fẹ́ jẹ búrẹ́dì.
500 owó 500, àpò méjì àbọ̀ mo fẹ́ yá, mo fẹ́ fi débi iṣẹ́.
Mo fẹ́ yá 500. Mo fẹ́ yá 500. Ah, mo lè ti fẹ́ rí mi ìjẹun látàárọ̀. Látàárọ̀ tilẹ̀ tí mo mi ti jẹ.
Ẹ jọ̀ọ́, tí n bá dé lálẹ́ máa fún yín.
Tó sọ kọ̀kọ̀ lọ́wọ́ mi ò mi ló kọ̀kọ̀ lọ́wọ́.
Bá mi mú nú ẹ jọ̀ọ́, tí n bá dé lálẹ́ máa fún yín.
Ah, 500. Owó náà ni o.
Ẹ yọ́nú ẹ̀ máa fún yín lálẹ́.
Tí bá fún yín 500 kò gbọ́dọ̀ kọjá ẹ̀ ní torí owó náà ni.
Àní kẹ́ yọ́nú ẹ̀ máa fún yín.
Owó náà ni o.
Músẹ̀ ká má kọ̀rọ̀ ìlówó èkó máa ná ronú. Ká má jí láàárọ̀ kùtùkùtù Monday, ká má sùn ní ṣọ́ọ̀bù.
Orúnkún yín.
Ṣé Àrẹ̀mú àtọkọ̀ṣe nìkan ló kù nílùú Ilẹ̀ṣẹ̀?
Ó ṣe pé kí gbogbo mọ́tò bá ti ń bọ̀ lẹ́sẹ̀, ọ̀dọ̀ Àrẹ̀mú náà màmá yà, ọ̀dọ̀ Àrẹ̀mú wà. Akọ̀rẹ́ nìkan kó tún gbọ́kọ̀ wá sọ́dọ̀ tiwa mọ́, àfàrẹ̀mú yìí nìkan.
Ẹ wò Alàkẹ́, ṣé gbogbo tá à ń sọ dùn lọ? Ẹ mọ tó ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ ṣe bí Toyota lẹ́yìn àtàrẹ̀mú jọ ń ṣe. Èmi tí mo wá ń ṣe BMW, kí ló wá kàn mí ń bẹ̀? Tó fi jẹ́ pé àti BMW àti Toyota, ọ̀dọ̀ Àrẹ̀mú náà ń gbé lọ. Ẹ ronú sí yẹn tẹ́lẹ̀ àbí?
Òótọ́ wa o. Gbogbo bẹ́ǹsì rè òǹkọjá mi báyìí, ọ̀dọ̀ Àrẹ̀mú wà. Jàgbàjàgbàjàgbàjàgbà. Ṣóòrí kójú bá ń ṣèpin, àmàmá yọ ká má fi hàn wà. Àrẹ̀mú lè má mọ̀ kóhun ṣéhun tí ò dáa. Sóòrí bó ṣe ń wò mí.
Àwọn bàbá ò ní ọmọ tó ṣẹlẹ̀. Mo fẹ́ kó bá mi wo géèmù tó ta fún mi lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kẹ́ 13-23 single one ló fún mi lẹ́ẹ̀kan yàrá.
Ẹ wò bí wọ́n ti kọ́ sára bí.
Wà kí ló ṣe ọ ṣe máa sọ fún mi kí n wò ó bẹ̀? Èmi wọ́n ló play ẹ̀ fún mi. Wà gbẹnu bá mi wò ní.
Àní kẹ́ wo ń bí nà, kí mo fẹ́ máa wò lójú bọ́ọ̀dù fún ẹ wo ń bí báyìí nà.
Ah, Wálé, Wálé, olùṣòro.
Ẹ̀yin náà lè ṣoríire.
Ṣé lórí burúkú ni ẹ?
Olórí burúkú lẹ́yìn náà.
Wálé, ṣé o ṣé òye parẹ́ òyà ṣá? Ọmọ yóò tó ti gbà lọ́wọ́ mi lé nìṣá.
Ṣé mi ni bàbá Jẹ̀bú?
Láwọn ọkọ̀ ìgbà tí wọ́n bá nígbà tí wọ́n play game ẹ̀kan, oní kí n sọ 2,000, mo sọ ₦2,000 fún ẹ. Nísìnyí náà ọdún bàbá gbé lọ́wọ́ mi, géèmù yóò wá wá, ó dà pé òní ṣoríire.
Ayé yìí náà máa bàjẹ́ ni. Ẹ̀yin náà lè ṣoríire.
Èmi ò ní ṣoríire, èmi ò ní ṣoríire lẹ́nu ẹ wá ní ọ̀dà máa wọ̀ rí ta géèmù mi fún mi.
Mi ta géèmù.
O ta géèmù.
Mo ní mi ta géèmù, ẹ lọ ta géèmù yẹn wájú.
Ok, máa wọ̀ ló ti yé mi, máa wọ̀ ló ti yé mi. Ẹ̀sùn owó mi yẹn tó gbà lọ́wọ́ mi, ọlọ́wọ́ bá mi tó bá fún ẹ. Má ṣàǹfààní. Èmi kò tiẹ̀ fọ́, ó ti yẹ, má wọ̀ rí.
Ẹ kíra yín, ẹ jọ torí Ọlọ́run, ṣé wọ́n fi ṣe ẹni àbí wọ́n ló fi ṣe? Ogun ń jà ẹ o, o ò lè bá ayé mi jẹ́ o, o ò lè bá ayé mi jẹ́, Wálé.
Ọ̀gá mi ò kókùtà báyìí.
Nǹkan tí mo rí ni pé láti ọjọ́ tó ti wọ bíbà, oṣù tó wà lórí òde tó gbé wọ bí. Àwọn èèyàn ò wọ bíbà ìkan jẹ rí, wọn ò play tẹ́tẹ́ bíbà ìkan jẹ rí, kí ló dé?
Wọ́n dẹ̀ ń jẹ ọ ẹ notice ni.
Ìgbà tí mo wà ń bí, mo mọ nǹkan tí mo mọ iye tí mò ń pa, nǹkan tí mo ń ṣe léè tí mo fi ń bá family mi. Wálé, wá máa lọ lẹ́yìn.
Ọ̀gá, ẹ mọ̀ nǹkan tó bá wá rí bẹ́ẹ̀, ẹ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ jẹ́ kí èmi àti yín náà kí ẹ máa bọ̀ bíbá kájọ máa má lè.
Ìwọ àti ta ni? Bóyá kó lọ pé mọ́mì ẹ wá kẹjọ wà ń bí. Ó mọ nǹkan tí fẹ́ sọ fún ẹ. Jọ torí Ọlọ́run, fún bíbà ilẹ̀ gba ilé yín lọ. Mo ní mi ní ìdí ẹ̀ bíbà ìmọ̀ṣẹ́ dandan ni.
Ọ̀gá, ẹ má yẹ kí n lọ, kí ló lè tó yẹn ń bẹ jọ?
Wálé, jọ bọ́ọ̀tà kó máa lọ báyìí.
Ó dà, ẹ máa bọ̀ kí n ṣàkáǹtì fún yín.
Àkáǹtì kìíní èló ló pa? O ò lè rí nǹkan kan ṣe náà. Tó bá yẹ pé ó wà ń bẹ̀, owó wà lọ́wọ́ ẹ̀ àbí tó pa, o ò lówó kankan tó palẹ̀ toró lórí ajé. Tó bá wà pa owó kówó yẹn lẹ̀ kó gbà báyìí kó máa lọ.
Jẹ́ndọ̀ láìsí gbogbo rẹ̀. Jẹ́ndọ̀ tìbílẹ̀ mo wá gbà. Property mi tí owó dèrè mo fẹ́ wá gbà lọ́wọ́ ẹ̀, mo ti fẹ́ lo property mi.
Property, property, property wo ló gbé fún mi?
Owó tí mo kó fún ẹ nìyí.
Sọ kówó sí mi lọ́wọ́ ni.
Jẹ́ndọ̀, ẹ má sọ̀rọ̀ ìdíbà mi o. Jẹ́ndọ̀, má sọ̀rọ̀ ìdíbà mi, bójú má máa mọ́ o. Owó tí mo kó fún ẹ, tí mo kò bá ń kó dání, mo ti fẹ́ lò ń fẹ́ raṣọ ọdún.
Òótọ́ ni ẹ, àti pé nígbà tó o máa kówó yìí fún mi, ó ní tó bá ti mo béèrè lọ́wọ́ ẹ̀jọ́ náà lọ́wọ́, mo ní ìgbà wo ló máa gba owó? Ó ní tó bá ti tó àsìkò tó fẹ́ gbà o, ipe wàá jẹ́ kí n mọ̀. Ó kà sáyé dé nísìn, ọ ní kí n bá kó ẹ̀mí ti láwó jẹ o.
Ah ah ah, kò sì máa láwó jẹ. Ẹ̀jẹ̀ ló má yẹ kí n wojú ẹ o, má yẹ kí n wojú ẹ o. Ẹ oní nǹkan sọ fún ẹ, ṣé nítorí pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ kí wá kí n lórí rédíò ni àbò òǹpolówó ní àbò ń bá mi sọ̀rọ̀ láti Wálé promo.
Irọ́, Wálé promo kọ́, àfi sọ̀wọ́ ni. Ṣé ìwọ gbọ́dọ̀ sọ fún mi pé ẹ tó bá ti kọ̀ọ̀sẹ̀ kan o, pé ọ̀sẹ̀ tí ń bọ̀ o ni màá tó nídìí owó mi o? Ọwọ́ sáyé dédé nìsín, kò sówó ní transaction lọ o, ẹ nẹ́tíwọ̀kì bá dùn ẹ, àwa ti láwó jẹ o.
Jẹ́ndọ̀, ò ní lákújẹ o. Jẹ́ndọ̀, ò ní lákújẹ o. Bí n bá bí tó lè fẹ́ máa jọ kíndìnrín máa lọ tàlábà tí o.
Ẹ kíndìnrín ta ni?
Yọ.
Láì ṣe kíndìnrín màálù, ṣé mo jókòó fèrè ni àbí mo jẹ́ra gò tọ́fẹ́ lọ yọ kíndìnrín mi ta?
Jẹ́ndọ̀, àgbà tó fẹ́ kówó fún ẹ, àfìdùnnú kówó fúnra wa, àrẹ́rìn síra wa, kò wá ní dábí mo fẹ́ gbowó mi ká fi ìjà ká fi gbowó lọ́wọ́ ara wa. Jẹ́ndọ̀, give me my money, I need it. I wan buy cloth of ọdún.
Aṣọ ọdún kọ́, aṣọ Ibrahim Chatta ni ọ̀ ṣe raṣọ gọ̀lúgọ̀ lọ́wọ́ ayá gan fẹ́ raṣọ Fẹ́mi Adébáyọ̀. Kí ni gbogbo rà dáradára tó sọ́ọ́ni jẹ́ sọ ta ṣe tẹlifíjọ, èmi ò bẹ gbogbo ẹ̀ jáde o. Já kúkú lọ ta ká lọ sọ pé ó dáa o, ọ̀tọ́jú owó sí mi lọ́wọ́. Ṣé mo jẹ́ kó lónìí?
Jẹ́dọ̀ jẹ́dọ̀. Thank you.
You are welcome.
Yeah, thank you.
You are welcome.
O gbá sí fún mi.
Ah.
Wash out.
Fún kí ni?
Tí a máa mú fún ẹ báyìí tó ní expect ni máa mú fún ẹ.
Ìwọ.
Ìwọ olówó tọ̀dọ̀ tèmi. Jẹ́ àbíkútọ̀ kọ́ bá kí ọkọ̀ bá ṣe lọ́rùn ẹ̀ náà jẹ̀dọ̀.
Ẹ owó tó kó fún mi. Ah.
Jẹ́dọ̀ jẹ́dọ̀.
Ó yá jẹ̀dọ̀. Bá sọ lọ́rùn tí wọ́n ti lọ́gbẹ̀mí laba tí ọ̀la ìsìn mọ̀lú ó yá wá lọ bá sọ wọ́n ní kú nìkan ní bá sọ lọ́rùn ewúrẹ́.
Jẹ́dọ̀.
Ẹ má pè mí mọ́ jẹ́mẹ̀ jẹ́ndọ̀ wuli wo ló ń pariwo. Owó tó yẹ pé èmi mú bọ́wọ́ náà ti rí.
Ògbóni ayé.
Ògbóni ọ̀run.
Ògbóni ayé.
Ògbóni ọ̀run.
A ti ṣeré jù. Ṣe ṣeré jù ni. Nígbà tí mo bá fún ẹ sọ fún ẹ látàárọ̀ pé kó lọ fún mi ní 12 13 tó dẹ̀ mú kí níta fi ń tú plug kájò kó síbẹ̀ tó nǹkan tó lọ mú wa. Kí ló dé?
Wo kẹ́yìn má jẹlé yá aṣọ ara ẹ dáadáa. 13 kan máa lọ mú wa, 59 gan máa mú fi ẹ. Mo rò pé rí ẹ kò pé. Kí ó dé? Wo ibi mú àgàgàgàn yìí, ibẹ̀ là ń pè ní wáàsìn mi. Ó tó gẹ́ alùbàtà kì dárin, kéèyàn kan máa alùbàtà kó tó máa dárin. Iṣẹ́ ìyá ṣe títí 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 ojoojúmọ́ iṣẹ́ ní ojoojúmọ́ ní iṣẹ́ ọlọ́run bá ló mú bí ọ̀gá ti nà pé bí tiẹ̀ ń pè nǹkan máa wá ibi bóyá ó ń pè ń ránṣẹ́ wá ibi ni ojoojúmọ́ iṣẹ́ iṣẹ́ ló rọ̀. Ó ti tó kò ṣiṣẹ́ kàn mí ṣọ́gbọ́n kò ṣe mí.
Nígbà tí mi fáwọn sọ fún ẹ pé ọ̀gá ní ká parí mọ́tò kan ṣòyí tó dẹ̀ wọn kó tó bá parí mọ́tò yìí èyí tó wà lẹ́yìn yẹn káwọn fáwọn káwọn bá yẹ fẹ́ ṣe torí wọ́n tẹ̀gà bá fún àkárí wọn bá yẹ fẹ́ pín láàrin ara wa tíírítí wọ́n ní kó lọ fún mi ní 12 13 látàárọ̀ ojú kò síbẹ̀ bí akéde Oòduà.
Wo sọ́mù wípé béèyàn bá kú wọ́n bá lọ sọ̀rùn áńgẹ́lì dúdú wà funfun wà béèyàn bá ṣiṣẹ́ títí ló kú sẹ́nu iṣẹ́ ọ̀run àpáàdì ní lọ.
Bó ṣe wo mi mo sì máa kò níbí mo fẹ́ lọ tún mọ́tò ṣe ní alẹ́ òru èmi àti ẹ̀ẹ́dẹ̀jọ́ máa lọ tó bá bí ẹ̀dá tí màá dá ọkọ̀ ẹ̀ fún ọ̀gá ẹgbẹ́ kan pè é.
Kẹ́hìn má jẹ̀rẹ̀ wá tilẹ̀ wọ́n máa ṣe wèrè fí ẹ ọ̀gá gan kò lè bá sọ.
Ṣé wèrè fi ẹ? Ṣé wèrè fi ẹ? Ṣé wèrè fi ẹ?
Ọ̀kan dà ẹ pẹ̀lẹ́ ilẹ̀ ayé.
Lámẹ́bẹ́.
Kí kìtẹ́ bá ń wó bẹ̀rẹ̀ ọ̀lọ́.
Orípa ìwé ẹ̀ ta náyà.
Ayé o Ohun tó ṣe yìí kọjá ìyá rẹ.
ọ̀run.
O ti ń gbọ́ àbí ìyẹn ti yọ sókè àbí o máa tẹ akọ́yìn ẹ̀dánù lẹ́sẹ̀ kí ló dé tẹ̀ ń pariwo káàkiri náà gbà.
Àwọn olùkọ́ gbéṣẹ́ tó òun kì í ṣe mi.
Ẹ ṣe wọ ọdún ta ni mo wá gbọ́.
Ọdún tiẹ̀ ni.
Ọdún tiẹ̀ ni mo gbọ́ ayé ọdún fẹ́ kú láyé ìgbẹ́ lọ ayé ti sú ẹ ọ̀nà ayé yìí ò lé o ayé yìí ò lé fẹ́ni tó bá gbọ́ òògbọ̀n ṣẹ́ni tẹ́ wà yìí láti ṣọkọ̀tọ̀ ó wá pọ̀ jù lé ní ìgbé ọkọ̀tà fẹ́ ṣe ọkùnrin la máa ṣe. Kí ló mú ẹ ẹ̀dá bí ẹ̀jẹ̀ ni ọkọ̀ ọgbọ̀n lẹ́ máa ṣe ó yá ẹ̀tú.
Ta ló ẹ dákun ta ló sọ̀rọ̀ kẹ́yìn nísìn?
Bàbá yín ló sọ̀rọ̀.
Kò ní dára fún yín.
Ẹnì yẹn.
Ṣé ibi la fẹ́ kú sí ni? Ẹ wò. Ó kọ́ṣẹ́ mọ́.
Kí ló ṣe?
Olórí burúkú dẹ̀ ní o. Iṣẹ́ la gbẹ́ lẹ́pọ̀n ṣe pé máa ṣiṣẹ́ kú ni o. Láti ṣe mọ́tò ní ìlà tó rọ̀, ẹ tún wá sọ pé sì kún bí ọgbọ̀n tá a fẹ́ ṣe. Ṣé ẹ ti ẹ̀ ń sí èrè ni?
Amọ̀lẹ̀ o máa tẹ.
Ìwọ náà.
Ìgbà tó mú ẹ débi, bóyá mú ẹ débi ìṣẹ̀yìn tọ̀dọ̀ tèmi captain. Tí mo captain gbogbo yín, ó wá ní orí iṣẹ́ tí ń sú ẹ. Kí ló tí ì ṣe? Iṣẹ́ kí ló ṣe láyé ẹ bó ṣe wà yìí?
Amọ̀lé lẹ́kẹ̀ẹ́ mi sọ̀rọ̀ fún ẹ. Kí sọ̀rọ̀ fún ẹ kí wọ́n fún ẹ kó tẹ́tí ẹ lísìtì ní kó gbọ́. Kì í ṣe gan-an. Nígbà tí wọ́n fún ẹ tọ̀gá ní kí wọ́n fún ẹ kó lọ yún un kó mọ bóyá máa tún gbé ń bọ̀ sọ̀kó ṣe kó tún ṣe. Ṣe ìfọ́ ẹ mọ̀ pé téèyàn bá débi iṣẹ́ lè bá kọ̀ lè bá ṣe kò lè lówó lọ́wọ́. Iṣẹ́ tá à ń ṣe lábẹ́ bó ti lè nǹkó ṣe bó ń yọ tọ́wọ́ kọ̀bọ̀ fún wa inú èlé mi fáwọn mi ni mo ti ń sanwó ilé ni mo ti ń sanwó ná káyà tó jẹ kọ́mọ tó jẹ. Ṣé ẹ̀yin fáyín ẹ̀ ní fojú winá ẹ̀yin wá fẹ́ kọ̀ ẹ fẹ́ débi iṣẹ́ ẹ̀ ní ṣe là ẹ̀yin ò ní gbà fún yín níbí.
Kò lè jọ lójú fún Àwórì ẹ mo sọ lílá ibi kẹ Àwórì ẹ̀ kàlà ní ibi ó ti fẹ́ràn owó ju Àwórì lè ṣiṣẹ́ nú ayé kọlọ̀ náwó ẹ̀ lọ́rùn.
Ẹ máa ṣiṣẹ́ kú ni o. Ẹ máa ṣiṣẹ́ kú ni o. Àwọn ọmọ yín lọ́mọ àwọn ọmọ yín kò gbà yín olórí burúkú méjèèjì. Owó náà kí ni kókó tẹ̀ fowó ọ̀hún ṣe? Ṣé ẹ rí nísìnyí báyìí ẹ tẹ̀lé mi ká lọ sọ́dọ̀ ọ̀gá á lọ sọ pé a ṣiṣẹ́ mọ́.
Ṣé lágége? Ọ̀dà pẹ̀lú àjòjì ni.
Kò sí ọnu torí kí wọ́n lè dáhùn lọ ṣe ń sọ lóko òun ló ní ká lọ.
Kẹ́rẹ́ máa jẹ.
Ògbóni Lámébé.
Kẹ́rẹ́ máa jẹ.
Mọ̀ pé torí wọ́n ní kí wọ́n ba lè dáràn tí àwọn òbí ẹ̀ sì máa ń sọ lórúkọ.
Wọ́n sọ bàbá wa.
Torí pé ọmọ àmọ́lé ó ti gbórúkọ burúkú.
Ẹ wò dúró dúró dúró, sórí ọmọ yìí èyí sọmọ gidi wàá gbọ́ wọn níṣẹ́ ti sóhun àti iṣẹ́ kan a máa ṣiṣẹ́ tó jẹ̀mí wa lọ.
Tẹ̀rí sùn náà wọ́n tán máa ń tàwọn wá ní ìwọ captain, wọn captain. Àwọn footballer ló ń jẹ́ captain, wọ́n máa sọ captain bí wọ́n máa kó yà literate ní òkàwé rárá.
Kẹrẹ́májẹlé, I'm a captain.
Hello sir. Ẹ jẹ́ ká máa kó mọ́, ẹ jẹ́ ká máa kó bọ̀ sir. Ẹ jẹ́ ká kó ẹ márùn-ún, ká máa kó márùn-ún bọ̀. Àwọn àgbàlẹ̀ ni a máa fi ṣe náìtì mi. Àwọn ọmọ sẹ́wọ̀n àwọn á ṣe náìtì. Ẹ kó sọ fún ẹ jẹ́ ká kó ẹ báyìí ká ẹ sọ fún Mr. Deji wọ́n ti sẹ́ẹ̀tì mọ́tò tí wọ́n wá o. Márùn-ún ẹ̀ka márùn-ún ẹ̀ wá ná. Wọ́n máa tún méjì ẹ̀ wọ́n á lẹ̀ sí Ẹ ṣẹ́gbọ́ ẹ sọ fún ẹ máa pè sá máa pè.
Ẹ̀tọ́ náà yà ni. A máa tọ́ náà.
Ẹ ló padà mọ́tò yẹn máa ọ̀la máa ṣe mọ́tò yẹn, ọ̀la máa lè ṣe yẹ mọ́gbà lẹ́nu mọ́. Ẹ ok ẹ ok ok ẹ ọ̀la ká gbé wá sẹ́ àdúṣe kan ní kan lè báyìí. Àwọn ọmọ ṣe yapa ń bì kò sí wàhálà ẹ sì ẹ ṣe àtúntò wọn fẹ́ sọ ilé bá wa kẹ̀kẹ́.
Amọ̀lé, àwọn tó gbé wá débi, àwọn tó ní àwọn fẹ́ pé orúkọ ọmọ jáde pé ọ̀fẹ́ ti súná lé ní ẹ̀yà.
Àfọ Àlìfùlání, ẹ gbókọ ọmọ jáde.
Ẹ Àlìfùlání, ẹ wá gbọ́ o, kórúkọ ọmọ kọ́ máa o.
Rárá rárá.
Ẹ gbé jáde tààràtàrà ni o, kẹ bá sorúkọ ọmọ kọ́gà jẹ́ gbọ́.
Ẹ má fọ o.
Ṣé pàǹbọ̀ ibi ṣé wọn àjọsọ tẹ́lẹ̀ lè ṣe àlẹ́ àfẹ́ gbé àǹfà wa bí àbí àfẹ́ ṣe sọ̀mùlé kọ̀ bí kí àfẹ́ ṣe ibi gan ṣáàlà àfẹ́ ṣe sọ̀mùlé kọ̀ ibi ni ṣáǹfà àwọn ibi ni.
Ẹ ń ṣe pípọ̀ jù, ṣé ń gbọ́, ẹ ń ṣe èrè ìyẹn lẹ́gbẹ̀ẹ́ yín fáyín fáyín rè níwájú ọ̀gá kẹ máa dìbò ọ̀gá ọ̀gá. Ṣé rí bí àwọn ògbólì yìí bá kọ̀ lọ́ba gbé yín sínú ọkọ̀ ojú omi ká ń dẹ́ẹ̀bì yín lọ tí lórí omi, èmi ò lè ṣerú ẹ̀ fún yìí o. Ṣé rí àwọn 12 lẹ́yìn wò yìí náà sọ pé àwọn fáńfáń iṣẹ́ tó ń ṣe nílùú ọgbà bíbá yìí pé ó ti pọ̀ jù ṣọ́ọ́ṣọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ayé le o, ìbò sí o.
Ta ló sọ?
Àwọn ló sọ.
Ẹ ẹ ẹ ẹ ẹgbẹ́ àwọn máa gbìyànjú ká lọ lù wọn ká la bẹ àwọn oníṣègùn pé kí wọ́n fa owó aago yín sẹ́yìn ká má.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n bá sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ẹ sọ lẹ́yìn. Tẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ ẹ sọ lójú ẹ̀. Ẹ sọ̀rọ̀ ẹ̀yìn ẹ lè sọ lójú ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn ọ̀gá ẹ sọ lójú ọ̀gá o.
Àwa àsọ ọ̀gá ṣẹ́ẹ̀rì mo máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Òun wà bẹ́ẹ̀ ni pé lóòótọ́ ọ̀gá sàn láàrin ajé nímú ní pẹ̀kọ́ bó sì tó àsìkò àti ṣu fúrẹ́là ẹ jáde ìyàgbẹ́ náà. Ṣẹ́ẹ̀rì lóòótọ́ èmi àti o àjọsọ wípé iṣẹ́ ti pọ̀ jù tó níjẹta pàmò sùn mọ̀lálà orí áńgẹ́lì dúdú àti pupa.
Múlẹ̀.
Wọ́n á jẹ́ kó yé pé bẹ́yìn ọba ti ṣiṣẹ́ jù lọ́rùn àpáǹdì ni nà. Ìdí náà lèmi àti hun gbogbo ní àwa gbogbo wa.
Gbogbo ní kí.
Lájọ gbìmọ̀ pé ká sọ fún yín.
Ògbóni kọ́ àwọ̀ pa ni àbó òṣèré.
Ẹ ṣé tó fẹ́ sọ ìmọ̀ àwọn ọkùnrin èèwọ̀ tiẹ̀ ṣe bí wọ́n ṣe bí sọ́kọ̀ ẹ̀kọ́ máa sọ̀tọ̀ rọ̀. Ẹ wò mí dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo kọ́ ní sẹ́tẹ̀ nǹkan ẹ̀ ní sanwó sẹ́tẹ̀ kọ́ ni ìtẹ́ wàrà wọlé yìí ẹ máa sanwó sẹ́tẹ̀ kọ́.
Àwọn.
Gbogbo yín ẹ wò mí dáadáa, èmi ò kò méjì o, èmi rè o, mi ò kò méjì ládùúgbò yìí o. Tẹ́ bá gbọ́ Àrẹ̀mú mẹ́kò, Àrẹ̀mú mẹ́kò, èmi lẹ̀ ń wò yìí. Ẹ bá kó òun sẹ́ máa ń lóyún pé sẹ́ ti sú òun kọ́ sọ ẹ̀ńtẹ́ ìmọ̀ ẹ̀ńtẹ́ ìrìlẹ̀ rí yìí èmi ti.
Ẹ dákun ọ̀gá, sásà sí freedom lọ́jọ́ kan àbí àyìnlá kù sí.
Ẹ wọ́n lè bè lọ́ọ̀yà tó ìyá ẹ̀ tó mọ wá bí ló ṣàlàyé fún un ìyá ẹ̀ lọ́lọ́ bá ń lé pé ó ti mọ́ sẹ́sẹ̀. Ẹ wò mí dáadáa, ẹsẹ̀ gbọ́ abẹ́ gbọ́. Ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀ tiẹ̀, ìwọ ló làkà ẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti kọ̀wé sí mi o, alàtẹ́kọ̀ àmọ́ máa sáré sí tipa.
Happy birthday.
Mo fẹ́ abẹ́mú kankan wọ́sẹ́ sẹ́gbẹ́ mẹ́kò ní ẹ sáyìn fún bí.
Báwa.
Fẹ́ sí sọ̀bù fọ̀gá náà. Wá tí wá sí dáadáa tí ẹ̀ ṣe á máa ṣe náìtì.
Ẹni wọn dùn wá, ẹni wọn dùn wá, ẹni wọn dùn wá. Inú wọn dùn. Emperor.
Ṣé o ṣe jókòó síbi kó lè bàbá láti kó jókòó síbi?
Ṣé tripod yín dà?
Kí ló ṣe wọ́n ti jẹ̀dọ̀ mo rí i pé ẹ̀ ń jà, ẹ̀ ń fa wàhálà amúra ẹlẹ́gò lójú wíńdò mi báyìí mo ń sọ yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wà tí?
Ìyá pẹ́sẹ̀ á dà fún yín. Ṣáà ọmọ jẹ̀dọ̀ yẹn ìṣọ̀mọ gidi. Ìgbà tí mo wọ ṣùṣù báyìí tí mo náwó lọ́wọ́, n kò ní open account, n kò mọ̀ wọ́n open account, n kò ní service, n kò ní kóló. Mo wá kówó fún jẹ̀ǹdọ̀ pé jẹ̀ǹdọ̀ o, owó ìkòfẹ́ náà o, bá mi kó dání.
Jẹ́ndọ̀ wàá gba owó mi, ó yẹ fẹ́ dá padà. Ẹ máa wo mo mọ microfinance o, ẹ ṣe microfinance, ẹ ṣe gúrúmì, ẹ ṣe bísí kàṣì, ẹ jẹ́ ṣe báńkì. Ṣùgbọ́n mo mọ̀ pé báyìí jọ wà ní kọ́pàdé ká mi tọ́jú owó mi tó bá ní rẹ̀ báńkò ẹ fẹ́ kó fún mi mọ́.
Yín ò dáa, kí ló tún wọ́n ju àdírẹ́sì ilé ìyàwó ẹ̀ fún tó fi wá ìyàwó ẹ̀ lọ?
Ìyá pẹ́sẹ́ mú ẹ̀tọ́ dáhùn ẹ̀ máa tún dé pẹ̀lú tí nìyẹn. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín dá ìparí ẹ̀kọ́ dá lẹ́sẹ̀. Jẹ́ńdọ̀ ọmọ landlord tó kọlà mo kọ́wọ́ fún un.
Ó bù kí ni ìyàwó ẹ̀ sọ? Ó bù kí ni ìyàwó ẹ̀ sọ?
Kí lẹ fọwọ́ kó yìí?
Yín ò ṣe kọ̀tọ̀ dá látòrí pé olóòbòrè ọmọ landlord lò ló jẹ́ kó bù kiri yẹn sọ.
Ó bù kiri ìyàwó mi. Jẹ́ńdọ̀ jẹ́ńdọ̀ ọmọ landlord mo kọ́ lè lọ́wọ́ ẹ fẹ́ dáwọ́ mi padà.
Ó fowó yẹn sanwó lé.
Ah, ẹlẹ́dàá mi ṣó jẹ̀dọ̀ sanwó lé ṣe bá mo nílé ní jẹ̀dọ̀. Ilé ọ̀fẹ́ ló ń gbé, omi ọ̀fẹ́ ló ń lò, iná ọ̀fẹ́ ló ń lò, oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ, ẹ sanwó lé jẹ̀ǹdọ̀ gbó lọ́mọ ìfẹ́ kó mi lẹ̀.
Kó wá fẹ́ kówó ẹ̀ fún ẹ.
Báwa.
Owó tó kó fún ẹ ní oṣù tó da irú kìíní yẹn.
O ṣé Ọlọ́run, mo dúpẹ́ o, ọ̀dà ìwé mi tutù látàárọ̀ lórí ọ̀rọ̀ kan so.
Wo ọmọ yẹn máa rí dáadáa tí bá ti ṣọba tí bá ti bẹ̀rẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ kó máa bọ̀ máa rí torí títí lọ́wọ́ ṣe dá mi sínú ọgbà.
Wálé promo káìláì inú mi á dùn ẹ̀ bàbá mi rí mú kí wọ́n bá mi ṣe advert fún kẹ́ ẹ róòlù promo ẹ̀ báyìí kó mi lẹ̀ gidi inú ó ti mo kó fún 3,000 ni máa fún yín 500.
500? 500. Ah, olóòfófó iṣẹ́ oní kò jẹ̀dá gbogbo ibi tó rọ̀ mí dé máa jẹ́ débẹ̀.
Ìyá pẹ́sẹ́ mú o, ẹ̀pẹ́ ní ilé yìí sáré ṣé fòfó ìyẹn nìfilẹ̀ orí pẹ́sẹ́ mú, orí pẹ́sẹ́ mú, inú ọgbà ilẹ̀ máa kú sí.
Pẹ̀lẹ́.
Ẹ wà pa wọn.
Ṣé kò sí?
Ẹ wo, ó wà.
Ẹ ṣe ẹ.
N tó ń ṣe mí pọ̀. Ọ̀rọ̀ ayé mi ò yé mi mọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, inú ilé yóò mo yàn understand ẹ̀. Bẹ́ẹ̀ tí ṣe wá ń wò mí, wọ́n ti dá mi dúró mi iṣẹ́. Ẹ rí pé nǹkan ńlá ń ṣe mí.
Kí ló kàn mí pẹ̀lú Rambọ̀dì? Tó bá dá Ambọ̀dì dúró, kí n tẹ̀mí pẹ̀lú Ambọ̀dì? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ẹ́ ní ẹ̀kọ́ ni mo bá bí o, dá mi lóhùn.
Màmá, tí wọ́n bá dá Ambọ̀dì dúró lẹ́nu iṣẹ́, tẹ́nu ẹ̀ ti tán, wọ́n ṣe dá dúró. Wọ́n dẹ̀ ní kí Sanwó-Olú kó ṣe tẹ́nu mi. Ìyẹn kọ́ là ń sọ, ọ̀tọ̀ láyé yẹn. Wọ́n tẹ́mi máa ń sọ ni pé wọ́n ti dá mi dúró lẹ́nu iṣẹ́.
Òhò, ìwọ náà fi jẹ́ kánsẹ́lọ̀.
Mi ò jẹ́ kánsẹ́lọ̀, àná wọ́n ti dá mi dúró níbi iṣẹ́. Ọ̀rọ̀ ayé mi ò yé mi mọ́.
Wọ́n dẹ́ dúró lẹ́nu iṣẹ́. Wọ́n dẹ́ dúró lẹ́nu iṣẹ́. Màmá jẹ́ tá mi iná dẹ́ dúró lẹ́nu iṣẹ́. Kó bá jẹ́ tá mi iná dẹ́ dúró lẹ́nu iṣẹ́. Ṣó ti yé 500 mi wá gbà? Kó sì wàhálà, kó sẹ́jọ́.
500. Ẹ mọ̀ nǹkan, tó bá dọ̀la máa fún yín.
Ẹ òun náà ni mo wá gbà, mo lówó mi ni mo wá gbà, fún mi lówó mi.
Màmá, tó bá dọ̀la máa fún yín.
Ṣé o mọ̀ pé ìwọ ló sọ fún mi pé ìwọ ló ń lọ ló ń bọ̀ níjẹta tó wàá gbowó lọ́wọ́ mi? Ó rí abá mi fún mi, mo tún wọ̀ wọn abẹ́ ẹ níbí báyìí pé kò fún mi ní owó mi. Ó wá sọ fún mi sí pé ìwọ ò tí ì lówó. Kó sí wàhálà. Ẹgbẹ́ tó lọ́la ní kí nìyẹn ṣe gba mélòó nílẹ̀ fi mọ́ ibi ló kọ́ńpáàlì náà lọ́jọ́ mi.
Kí lè wá fẹ́ ṣe báyìí?
Èmi gan ráyè. Tó o bá sọ pé wọ́n gan ògbádùn, èmi gan ráyè.
Ọ̀rá ìgbà ọ̀fọ̀ ni.
₦500 lálọ́ọ̀dù gan bá bá dà sí. Ṣùgbọ́n tún la abọ́là ni máa gbò. Wo kò tún jẹ́ tuntun fún mi.
Màmá.
You are under arrest.
Nítorí kí ni?
You are under arrest, wọ́n arrest wọ́n lè wọlé ni ó máa rẹ̀ sí. Ẹ ọdọ̀ tó làkè tó kó mi báyìí.
Ọdọ̀ tó làkè tó kó mi.
Èmi kẹ̀. Ní má ti gbọ́ omi ni màá kó mi. Kó sẹ́ tó lè bá mi sọ.
Ẹ wá ń sùn kí má bàa ráyè wọlé lálọ́dọ̀ abáwa dá sí.
Tó bá wù mí mo lè pariwo lálọ́dù. Tó bá lè wù mí mo lè pariwo àwọn àlè ara lè gbà mí o. Wọ́n lè lọ yàwó lọ́wọ́ mi tó fẹ́ sanwó mi. Wọ́n lè fi àjà mi o. Lórí owó mi. Lórí owó mi.
Ẹ sùn tẹ́ bá ti jíṣà.
Lórí owó mi wọlé àwọn ọ̀dọ́jọ́ wọn lọ́wọ́.
Tí mo fi dìmọ̀ yín àbí? Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí ẹ kú rárá rárá.
Ẹ wò, ẹ ṣọ́ra nulẹ̀ gan o, ẹ take time gan o, kẹ́ ẹ má sọ mi nulẹ̀ yìí o, ẹ ṣọ́ra yín gan o, ẹ ṣọ́ra yín gan o. Yes, ẹ ṣọ́ra yín o.
Ó mọ̀ pé máa ń complain nípa àwọn iṣẹ́ tó máa ń ṣe pẹ̀lú mọ́tò mi.
Kí ló ṣe sà?
Wo Lexus tó ṣẹ̀ ṣe láìpẹ́ yìí, òun ló tún ti ń yọnu yẹn. Òun ló tún fún mi problem báyìí.
Ok sà, ẹ màá rán kan lára àwọn wákọ́ wá bá ń gbé sà.
Ṣáà sọ fún àwọn ọmọ ẹ̀ kán wá gbé. Jọ̀ọ́, mo fẹ́ jáde ńsìn, bọ̀ wọ́n máa bẹ̀yàn lé, kán wá gbé, kán lọ kẹ́ lọ bá mi ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Please.
Màá fúnra mi wá gbé, màá ṣe sà, màá mójútó sẹ́yìn sà. Mi ò lè fi sẹ́yìn ṣeré sà.
Ṣe nǹkan kan dáadáa. Ìgbà wo ló ṣì wá gbé ilé iná? O ò ṣe anything dáadáa. Ah, don't tell me that.
Àláyé mi ò tá ń bí mi ò tó bẹ́ẹ̀ sà. Máì sí.
Mo ti gbọ́. Ṣáà wá gbé kó wá kó mọ bó ṣe máa ṣe fún mi jọ.
Ẹ ṣé gan sà, ẹ ṣé sà. Àwọn ọmọ yín sìn ṣé àpè wọn ọmọ ṣẹ̀ṣẹ̀ báyìí ni àwọn àmọ̀ gbà o. Ọbẹ̀ wọn fẹ́ ba jẹ́, wọn fẹ́ ba wọn fẹ́ bàjẹ́ àti mùsùlùmí wọn fẹ́ bàjẹ́. Ẹ ẹ ẹ ọ̀dà ẹ parí oúnjẹ náà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, mo fẹ́ kó máa ṣe bí ọmọ jẹ́jẹ́ nígbà gbogbo, kó dẹ̀ máa wú mi lórí débi pé gbogbo nǹkan tó bá béèrè lọ́wọ́ mi gbogbo ẹ̀.
Bọ̀dá mi, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. Ah, mo appreciate nǹkan tẹ́ ṣe fún mi, inú mi dùn gan-an. Ah, 30,000 naira, ẹ ṣé gan-an. Inú ní tọwọ́ yín, òkè òkè lẹ́mú ru sí, ọwọ́ yín á máa ròkè ni. Ọlá yín tó ti wá ń rewájú kò ní dọ́là rẹ̀yìn.
Àmín o.
Lágbára Ọlọ́run, mi ò ní wá yín tì. Ẹ ṣé gan-an, mo appreciate.
Ẹ ò mọ̀ kan eléyìí kéré o. Gẹ́gẹ́ bí àdéhùn mi wípé kò sí nǹkan kí nǹkan tó bá fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Àwọn ìkìlọ̀ tí mo sọ fún ẹ ni mo fẹ́ kó máa tẹ̀lé. Jọ̀ọ́ torí Ọlọ́run, máa dùn mí nínú nígbà gbogbo. Gbogbo bí tí bá ti ń gbọ́ orúkọ ẹ, jẹ́ kó máa jẹ́ ìdùn mọ́ mi, kí n dẹ̀ máa rí pé yes, àbúrò mi ni wọ́n ń fi nǹkan tó dáa péré ẹ̀ báyìí. Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Nǹkan tó ló fẹ́ bẹ̀rẹ̀ yìí, ní tí mo fún ẹ mo fi dán ẹ wò ni. Tó bá bẹ̀rẹ̀ tí n bá rí pé o ní focus lórí ẹ̀, mo dẹ̀ rí pé ìyànjú ẹ kò kí n ṣe pé bóyá o kàn fẹ́ kàn fẹnu sí lásán, máa jọ ẹ lójú. Iye tó expect máa tó fi kún fún ẹ láti jẹ́ kí nǹkan tó fẹ́ yẹn kó lè tètè gòkè.
Bọ̀dá mi, ẹ fọkàn yín balẹ̀. Ṣé rí nǹkan tí mo fẹ́ fowó ìṣe, òun ni màá fi ṣe. Mi ò ní nọ́nà kùnà. Tí máa wá fowó ìṣe nǹkan yẹn tán gan, màá tún wá fún yín lésì bó bá ṣe lọ.
Nǹkan tí mo fẹ́ gangan.
Ẹ ṣé gan.
Ọlọ́run á gbà fún ẹ.
Ìyàwó yín kọ́?
Ẹ ó jáde.
Ẹ wò, ẹ bá mi kí ọ, ẹ kí mi tètè máa lọ.
Ẹ jọ tó lọ, ẹ má bínú o, ẹ jọ. Sẹ́rí ẹ bá rí pé mo kàn tẹ́ ìkàkúnlẹ̀ wọn á ní mo ti yí, mo ti lé àbí. Ẹ jọ tó lọ, olóòní báyìí ń jẹ́ o. Ẹ lè sọ ní púpọ̀. Ẹ dákun, ta gangan ló ṣe mọ́tò sí fún yín? Tẹ́ ẹ mọ̀ pé sífù gan ló ń tọ́jú dé ayé mi, tó sọ mí dé èèyàn. Wọ́n á gbọ́kọ̀ àti bí ayé ṣe bàràbàrà, ẹ fẹ́ ba ayé mi jẹ́ àbí? Ẹ dákun, tá ń sẹnu yín, tá ń ṣe kọjẹ́wọ́.
Ẹ wọ́n ní ṣíf ṣé IBD délé àbí Kadasa?
Apron, apron kò ní dáa fún yín.
Àṣẹ.
Ṣé ẹ̀hún dénde mọ́ ṣe mọ́tò yín àbí kájà Haúsá? Kájà Haúsá kọ́, kájí ò bá ní.
Ẹ amọ̀lé o, amọ̀lé. Ṣé o máa gbọ́? Sórí èmi kò ṣe apron o, apron, apron. Sórí tó wà lọ́rùn ọ̀gá òun náà pè ní apron. Apron lèmi. Sórí dẹ́ndé àti kẹjá tó dárúkọ yìí, àwọn èèyàn ńláńlá ni wọ́n wá bí.
Gbẹ́nu òṣè sàn, gbogbo gbẹ́nu òṣè sàn, kí tó tó máa fọ́ lẹ́nu ẹ̀. Nígbà tí wọ́n ń pe ẹni ẹ̀fọ̀n tí wọ́n fún ẹ tó ń jẹ́ ká mọ̀ yàtọ̀ ẹ̀fọ̀n àti ẹ̀fọ̀n, tí wọ́n bá pe ẹni ọkọ̀, èmi gan fúnra mi icon.
Àbí iron.
Ẹ wo bí ọ̀gá ń béèrè lọ́wọ́ yín ti retí pé ta ló ba mọ́tò ṣìfù jẹ, ẹ̀yin gba ẹ̀ ń gbàgà dómi pé ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ o. Tó bá gbọ̀ngàn ń béèrè pé ta lẹ́ni tó tún ayé mọ́tò ṣìfù ṣe tí mọ́tò yẹn dáa, tó bá fún yín lówó, ẹ máa ní ẹ̀yin ni, ẹ̀yin ni. Ọ̀gá, àwọn ló ba mọ́tò jẹ.
Ọ̀gá.
Àwọn wo?
Ẹ wo, àti ha àti bí gbogbo ẹni làjọ pa kọ́ lábàájẹ́, gbogbo ẹni ni.
Ẹni yẹ ẹni dáa fún ẹ, wọ́n máa bá kọjá.
Kò ní dáa fún ẹ.
Pé ìwà ìláyé ẹ ò ní túkọ̀ ṣe.
Ẹ dúró, gbogbo ilẹ̀ fọkàn sí fùjá àbí.
Àwọn wà ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́ dànù.
Ẹ ó tó, ẹ ó tó, ẹ wá ẹ farabalẹ̀ o. Ṣé mi ò fẹ́ sàwádà mi o? Kánà má jẹ̀lé. Ìgbà tí wọ́n tún mọ́ tí wọ́n sùn mọ́tò sí gbọ̀ngàn bó lọ wà ń gbà tẹ̀ sí.
Ládàá fún ọ̀gá mi, ṣẹ́rí bọ́yìí máa ń mi nìyẹn. Ṣẹ́rí ìgbà tí ẹ sọ pé kí mọ́tò mọ́tò ọkọ̀ ṣe ìgbà ẹ máa sọ fún ọ.
Sọ́dẹ̀ díẹ̀ mi gbọ́dọ̀ sọ, mọ́nà mú. Mo gbọ́.
Nígbà tí ẹ sọ pé ká tún mọ́tò ọkọ̀ ṣe yẹn ṣe, máa sọ fún ọ pé ẹ̀rọ mi lọ Ládìpọ̀ pé kí n lọ ra 16 plug àti oil tá a máa fi fọ kábé.
Tí bá fún ẹ ní ṣíkó.
Mi ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Tí bá fún ẹ ní ṣíkó.
Mi ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Láyé ẹ máa túbọ̀ àti ẹ̀ta bí mo ṣe sọ̀rọ̀.
Àṣẹ,
àṣẹ. Ọmọ tí ẹ bá ti sẹ́ńdà.
Àwùṣẹ, àwùṣẹ àkọ́kọ́ àwùṣẹ.
Ọ̀gá máa fẹ́ lọ parí.
Sàkámà jẹ. Ó gbọ́dọ̀ rí kò Tsunami
Ọwọ́ ṣe ibùkún. Wàá fẹ́ kú.
Wà á jẹ́ wà yí bàbá.
Tẹ́ ẹ bá dàrú, ayé máa dàrú. Ó yẹ ẹ tó padà.
Má dàrú, má dàrú.
Tẹ́ ẹ bá tún dàrú, ayé máa dàrú lẹ́ẹ̀kan sí. Ó yẹ tó padà.
Àdàrú mọ́.
Ẹ tó.
Tẹ́ ẹ fẹ́ dàrú apá wà bẹ́ẹ̀.
Ẹ yọ ọ ní dàrú.
Ta ló máa kọ́ sórí àkọ́kọ́ lóyún?
Èmi wà. Ọ̀gá èsì bá èsì bá.
Ta ló máa sọ̀rọ̀ àkọ́kọ́ lóyún?
Èmi wà ọ̀gá.
Ìwọ wà.
Bá wà.
Sọ́ọ̀ fẹ́ tó lé tiẹ̀.
Ẹ jẹ́ kí mi ṣe ohun ìkẹyìn kò lè
Ìkẹyìn máa tẹ̀yìn mu. Láyé eyín tẹ́ máa fi kú. Ẹ jẹ́ sọ fún yín o. Ẹ jẹ́ bẹ́ẹ̀ sẹ́ ń wò mí. Ẹ mọ̀ sọ pé àrùmọ́ mẹ́kò ó bẹ̀rẹ̀ wàhálà rẹ o. Bó tí mi ò ní náà mọ́. Sẹ́yìn pé wọ́n mọ ọ̀nà tó wọ́n fi mú jọ́kìnrin àná. Mọ ọ̀nà ọwọ́ tèmi ń wá bí. Wọ́n ọ̀yà wọ̀ fún rẹ nà.
Bàbá ẹ nóògùn.
Ibi tá a dé yìí, ojú ọlọ́mọ òtó ni wọ́n ń pè, kò sẹ́nikẹ́ni bí. Ẹ̀gbọ́n mi kan tó ń pè ní Àjàní Amọ́lẹ́gbẹ́ á ní a ti wà lójú ọ̀gbagadè báyìí o, a wà lójú fèrè wa lójú gbangba wálé àwọn ọlọ́run. Níbi tá a wà yìí, tó o bá ti jẹ́wọ́ fún mi kó o sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, wàá kú before 2 days o. Jọ, kí lórí lọ́bẹ̀ tó fi wá aro ọwọ́ báyìí? Pé bóyá nígbà tó fẹ́ kan ọbẹ̀ yẹn, ọkàn rí nǹkan kan tó wá wá aro ọwọ́ ẹ̀ pé ah, nǹkan rí. Jọ, sọ fún mi tó fi bẹ̀rẹ̀ òṣì tó ń ṣe, torí kò yé mi. Please go ahead, please.
Bàbá, ẹ ṣe rí, ẹ sábà mẹkáníìkì sẹ́ni mo ṣe, mo dẹ̀ gbìyànjú títí títí. Ìgbà mi gan, àwọn kọ́sọ́mà mi, mo fọ plọ́ọ̀gì, mo ń tú. Ìgbà mi plọ́ọ̀gì màá tú, màá fọ wọn àní fún lówó. Ìjọ kan mi, ìjọ kan gan, ọ̀gá kan wájọ kan ó ní bóun táyà fọgànáísà. Mo tún wá gbìyànjú tí mo rí pé iṣẹ́ yìí kò jáwó, kò yọwó. Mo wá súnmọ́ àwọn ọ̀rẹ́ mi, wọ́n ní pẹ́tọ̀ nínú gbìyànjú náà ni ọ̀là wà, kí n bọ́ síta, kí n jáde sọ̀rọ̀ ra mi. Ìgbà mo á jáde táwọn lóbì kan, wọ́n ní pé kí n tẹ́ǹdì, pé kí n sáṣáájò sílé ayé ara mi. Mo ní mi ò lè lo òyàn torí mi ò dájú, mo máa ń bẹ̀rù òfin Ọlọ́run, mo bẹ̀rù ara mi, ìfẹ́ kéèyàn fẹ́ kó báyẹn rárá. Wọ́n á já mi tán pé tí n bá lè romi ìtọ̀ àtomi ìwẹ̀ tí ń papọ̀ àwọn èèyàn, wọ́n ti sá máa ń bí sọ pé èèyàn tó pọ̀ ló ń tọ̀ bẹ́ẹ̀ náà ń tọ̀ náà ń wẹ̀ ń bẹ̀.
Your place. Ó ti lo omi ìtọ̀ àwọn aráalé, ó dẹ̀ ti lo omi ìwẹ̀ wọn. Ó dà pé the same place ni gbogbo wa ti ń tọ̀ sí adẹ̀ wẹ̀ sí. So collectively, ìtọ̀ mi ti wà ní ìtọ̀ lò fún Isaac àtomi ìwẹ̀ mi àtàwọn ọmọ mi.
Kò ju márùn lọ, tọ̀dọ̀ yín lò ju márùn lọ sà, ẹ̀ márùn náà tọ̀dọ̀ yín wà fún.
Arẹ̀mú, mo ń wò wípé gbogbo àwọn olówó tí wọ́n jẹ́ èèyàn mi tí wọ́n sọ̀rọ̀ àdì mi tó yẹ kó ti ṣe mí láàánú, so ìwọ ló block ẹ̀. Ìyẹn ni pé Isaac mi ò ti lò ó. Ìyà jẹ mí, ìwọ Ọlọ́run. Ó ti lo ìtọ̀ mi for five times àtomi ìwẹ̀. O ò lè ṣoríire, èmi mo wí bẹ́ẹ̀ fún ẹ, Àrẹ̀mú. Àrẹ̀mú, o ò lè ṣoríire. So ìwọ ló bá yé mi jẹ́ àtàwọn ọmọ mi báyìí. Ẹ ó dàbí kò sí wàhálà. Sí tèmi ti mọ̀ pé o ti báyé tiwa jẹ́. Ẹ ní ló máa lọ sí ẹ̀wọ̀n, wọ́n á jẹ́ ìyẹn lẹ́nu. Èní ni máa arrest ẹ, èní ló máa lọ court. Yẹn time ṣe wà, wọ́n á arrest ẹ lẹ́nu, wọ́n á lọ court lẹ́nu, wọ́n á tún jẹ́ ìyẹn lẹ́nu. Èmi mo sọ bẹ́ẹ̀. Ọlọ́run.
Ẹ má ṣe pé.
Mo ti ṣe because kò ní máa pariwo lé ẹ lórí níbi tí.
Ẹ mo ní plan fún yín sà.
Jọ sọ plan tó ní fún bàbá ẹ tó ti lo àìsíkì ẹ.
Ẹ ṣe sà, tẹ bá lè bòmí láti rí tẹ́ ẹ sọ fún yàtọ̀ bá ṣe báyìí sà, mo promise pé lóṣooṣù màá máa fún 300,000.
Negotiation tó ṣe yẹn ò dáa. Ẹ márùn ló lo ìtọ̀ mi àti omi ìwẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ṣe sọ owó yẹn di 500,000. Kó jẹ́ pé ẹ̀ẹ̀kan tó ti lò 100,000 ni. Àbí ìtọ̀ mi ò value ni? Inú àìsíkì tó lò, ṣé o rí pé ìtọ̀ mi value? Ó ti yá wèrè. 500,000 ni mo fẹ́ gbà, mi ò gba 300,000.
Ẹ ṣàṣẹ kó sọ máa continue, màá máa lò lọ náà ni.
O lè orí ẹ̀ burú ni, o lè lo tọ́ tèmi mọ́. Ibi tá a máa dá dúró ló la dá dúró de. Omi ìwẹ̀ mi àtàwọn ọmọ mi, máa sọ fún wọn, máa kọ́ ilé ìwẹ̀ sí ọ̀tọ̀ nínú ọ̀dọ̀ wa sìn. Àwọn ọmọ mi á máa tọ̀ síbẹ̀. Wọn ò dẹ̀ ní wẹ̀ níta mọ́, ibẹ̀ náà ti máa máa wẹ̀. So ó ti di same èyí tó ti lò sẹ́yìn ni mo negotiate lé lórí yẹn. Ó mọ̀ pé ó ti bá àìsíkì, ó ti bá àìsíkì wa jẹ́. Ẹ sọ bóyá jẹ́ nìyẹn.
Ẹ sà, ẹ dákun, ẹ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, jẹ́ 300,000, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Mi fẹ́ promise and fail. Màá dẹ̀ máa sanwó ná lóṣooṣù.
Ìwọ ná àìsíkì tèmi, Ọlọ́run á ná àìsíkì ẹ̀. Orí ẹ̀ ti yí, kò sí wàhálà. 300,000 ẹgbàá ló fẹ́ máa san.
Bàbá, mo ti sọ fún yín pé màá máa fẹ́ yín lówó tọ̀dọ̀ tí yín. Ẹ dákun, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ bàbá.
But tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá bí ìyá ẹ̀ rè kó dárúkọ mi, ìjọ yẹn ni màá ní kàn ṣá ẹ pa.
Ṣé bí nǹkan tiẹ̀ lélẹ̀, àwọn ò lè mú mi lẹ́yìn yín. Àyè lè wá mọ́jà kéèyàn mọ̀ sà.
Ẹ̀mi ò ní sọ fẹ́ anybody.
Every Sunday.
Ìjọ tí owó bá já ni gbogbo ayé máa mọ̀ pé ìtọ̀ wọn lòlú àtomi ìwẹ̀ wọn. That's what I call it.
Ẹ ṣe sà.
That's all.
Thank you.
Bàbá, ẹ rí i pé mi kò fi yọjú sí yín.
Mo rí pé kò já.
Iṣẹ́ kan ló fẹ́ já lé ọ̀dọ̀ mi.
Sáwo.
Ah, iṣẹ́ tiẹ̀ ti já ni bàbá. Bí mo ti ń pẹ́ lágbọ́ pé kí n máa bẹ̀rẹ̀ sí rọ́ bí mo ṣe máa ń ro omi àtìtọ̀. Mo fẹ́ gbá sọ́dọ̀ yín bàbá. Àti láàrọ̀ ọdún náà ti ń sọ mi, ó kàn ń yọ bí ọ̀gá ni. Ó kàn ní Àrẹ̀mú kú sẹ́ o. Ọwọ́ mi bọ́, ah, ọwọ́ mi bọ́ ni. Wọ́n bàbá, ẹ dákun. Ẹ pa mí lẹ mọ́ pa mẹ́ta. Ẹ ṣe báyìí. Bàbá ìyá ló lóun ló ṣe, mo á pè wọlé.
Kú ọgbọ́n.
Bàbá, tẹ́ ẹ bá sọ kí ní ìfẹ́ da kankan láyé yìí, màá máa fún yín ní 300,000 lóṣooṣù. Lẹ́yìn owó ilé ni o.
Kú ọgbọ́n, kú ìmọ̀, kú òye.
Bàbá faramọ́. Wá ní bàbá wá kọ̀ọ̀kan tẹ́ tún ṣe. Kó dákun kó jọ òun àtàwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ ká kọ́ balùwẹ̀ míì.
Ìyún ń balùwẹ̀ ọ̀tọ̀.
Lọ́tọ̀.
Nínú yóò fún wa sí. Ọ̀tọ̀ ni.
Káwọn mọ̀ sí lára àwọn tí màá máa mú ìtọ̀. Tó mo jẹ́wọ́ fún pé mo máa ń lò lóòótọ́ ni. Ṣùgbọ́n àtọ́ mo fi ń ṣe fún un. Bẹ́ẹ̀ tí wàá gbà mí tí ẹ mọ̀ pé ìṣòro tí mo ti ní ó ti wà nílé. Ṣé mo ti ń lókọ díẹ̀díẹ̀? Káwọn máa máa rí pé bóyá àbí ṣe mọ̀ pé ó ti yẹ kó ti yé yín.
Ọ̀nà ìburú ńlá gbàyọ sí i. Èèyàn lèèyàn ó máa jẹ́. Ìwọ ọmọ pọ́lọ́gbọ́n rẹ̀ tó gbọ́n tó fẹ́ lọ rè ta omi ní kókó etí aṣọ ni. Ọmọ ọ̀rọ̀ rẹ̀ fẹ́ lọ rè mọ̀, ó fẹ́ mọye ìpẹ́lẹ̀. Ó wá gbójú sókè, ó fẹ́ kàyé ẹ̀ka ìjọ Elédùmarè. Kò lè rí ká. Ó ní iṣẹ́ kan tí wọ́n ṣe fún ẹ. Mo jogún iṣẹ́ ọ̀hún lọ́wọ́ bàbá mi Àdánù ni. Amúnimúyè ni wọ́n máa ń pè iṣẹ́ ọ̀hún. Kò sí bó o bá lo iṣẹ́ ọ̀hún fún, bó bá rí ọ̀hún gbogbo ìgbà, kò ní rántí tí ó fi béèrè kan lọ́wọ́ rẹ̀. Iye rẹ̀ máa pòórá ni.
Kò ní bí lọ́ọ̀ mi mọ́.
Àrẹ̀mú kò lè rántí. Wo, ọlá rẹ̀ ò ní wálẹ̀. Òkìkí rẹ̀ ó máa lọ sókè ni. Àrẹ̀mú yóò dà fún ọ. Àrẹ̀mú mẹ́kọ́mẹ́kọ́ ọmọ mi tó dáa. Èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ ìbá mi, mò ń bẹ lẹ́yìn rẹ bí ike kò ní wálẹ̀. Ọlá rẹ̀ ó máa lòkè ni. Òkè òkè báyìí lẹ́mú ru sí, òkè òkè lọ́ọ́ máa rè.
Ẹbí mo yín sọ lọ, ẹ mọ̀ pé àwọn people tá à ń really deal pẹ̀lú yìí, wọ́n like presence yín gan, you understand? So absence yín níbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò jẹ́ kó turn up, wọ́n ṣe everything tó yẹ kó ṣe, and now we as a team, we are trying to meet up to them, but since wọ́n ò rojú yín, wọ́n ready láti deal pẹ̀lú anybody. But actually mo understand nǹkan tẹ́ ẹ̀ ń go through lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílé, but nevertheless, ẹ má yẹ kó stop yín láti máa show up níbi iṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ resume fully padà síbi iṣẹ́.
Ó ṣe, mo dúpẹ́ Tolú. Ẹ mo believe pé wọn náà understand àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. O mọ̀ pé mi kì í fi iṣẹ́ mi ṣeré, but Ọlọ́run ní àsìkò táwa ó wá bẹ́ẹ̀ ni. But àwọn nǹkan tí mo máa sọ fún ẹ ni pé sórí gbogbo àwọn tó wà níbi iṣẹ́ yẹn, o mọ̀ pé ìwọ nìkan lẹni tí mo nífẹ̀ẹ́ sí jù, pàápàá jù lọ tó jẹ́ pé mo máa ń fi inú mi hàn kó tó di pé kí n má wá síbi iṣẹ́ mọ́ rárá rárá. O mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn kankan ṣẹlẹ̀ sí mi tí ó dẹ̀ ṣokùnfà tí ó jẹ́ kí n wá síbi iṣẹ́. So màá kàn bẹ̀ ẹ́ kẹ́ má torí pé mi ò wá síbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo nǹkan tó yẹ kẹ́ máa ṣe kẹ́ máa ṣe. Pàápàá jùlọ mo believe pé gbogbo àwọn tó jẹ wá lówó, ó yẹ kó yẹn ti wọ àkáǹtì.
Sir, ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn people yóò ready láti sanwó kankan in on your absence, so wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ rí yín káwọn tó ṣe anything.
So ẹ ń sọ ń sìn pé wọ́n sanwó wọlé?
Ẹ nà ó.
Ok, ọmọ tó máa ṣe, tó bá dọ́fíìsì báyìí, jọ gbogbo list àwọn tó jẹ wá lówó yẹn, bá mi forward ẹ̀ sórí fóònù àti contact wọn, so that màá lè gbìyànjú àti lè bá wọn sọ̀rọ̀ kí n tó wọ bí sẹ́ni next week.
Alright boss.
Ṣùgbọ́n Ó ṣe, mo dúpẹ́.
Kò sí problem. Ẹ jẹ́ kí n máa lọ sir.
Kó dáa.
Alright.
Ó ṣe. Hello Báyọ̀, báwo ni? Báwo ni bí sẹ́yìn? Ok, ó ti bẹ̀rẹ̀ àbí? That's good. Báwo ló ti ń lọ nísìn? Ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Nǹkan tí mo fẹ́ gangan ló ń sọ lẹ́nu yẹn. Ah ah, mi ò gbàgbé, mi ò gbàgbé. Ó mọ kan, ó yẹ kó mọ̀ pé lẹ́nu ijọ́ mẹ́ta mi ò lọ síbi iṣẹ́, mo yanjú àwọn kankan lé lọ́wọ́. But mo promise pé next week màá fẹ́ kó wá bá mi, màá lè settle ẹ̀. Ok, ó ṣe, mo dúpẹ́. Ó wà, ó wà, ó wà. A sì rí alánà. All right.
Bàbá ó nìyẹn.
Èwo lélẹ̀?
Ẹ mọ̀ pé àsìkò tá a wà, àsìkò gáràlà wà yìí yàrá.
Ìgara ìgara gùlì ọmọ gùlálá.
Ẹ mọ̀ pé èbó kan sọ̀rọ̀, èbó pòwe.
Kí ló ti wí?
Èbó ní mathematics is husband of forecast. Ìṣirò lọ́kọ dídó.
Wèrè bóyá ń lówó sí ló ya wèrè sí.
Eléyìí mọ̀ pé ìjáde sẹ́pẹ́ ní sẹ́tẹ̀ ṣe wọ́n sì. Ẹ fẹ́ kí ẹ máa fi eléyìí rẹ̀ gbẹ kẹ́lẹ̀ fún oyè kẹ́ fira káàdì sẹ́yìn pé ẹni tẹ́ ń lọ́mọ ẹ̀ ní sẹ́yìn kan bẹ́ẹ̀ sí wáyé kẹ́ ẹ̀ kàn sùn kẹ́ ẹ jí náà ní wọ́n Tàdé ń jáde agbọ́dọ̀ máa tọ́jú yín.
Èmi ló fún ní ọtí yìí àti owó yìí. Ó wá ní ìwọ mọ̀ pé èmi ò lọ anywhere, pé ilé lèmi máa ń jókòó sí, which means pé landlord yín ò níṣẹ́ àbí? Ok, ẹ tó bá rí ẹ ń sìn á rò pé bóyá èèyàn dáadáa ni ẹ, o nice ní compound. Ẹkùn.
Bàbá o.
Orin kan ló bá ọ̀rọ̀ ẹ mu. Ìtọ́dọ̀wọ́ ìtọ́dọ̀là ló jẹ́ òmò tiwa o, ìtọ́dọ̀wọ́ omi dọ̀là ló jẹ́ òmò owó wá. Omi ìwẹ̀ bá ti pọ̀ lápọ̀jù, owó ló máa mú dání o. Ìtọ́dọ̀wọ́ ìtọ́dọ̀là ló jẹ́ òmò tiwa. Kí ni ṣé gbogbo ṣé àwọn tó wà lágbolé ìmọ̀ orin tí mo.
Bàbá, àwọn tó ń gbénu lé, àwọn tó gbọ́dọ̀ tí wọ́n mọ tí wọ́n gbọ́ Ìbàdàn wà nílé náà, bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n máa fọkàn bá lọ náà. Àmì ò lágbẹ́ ṣe ń ṣe náà bàbá mi àti ń jọ lọ́rọ̀ ẹ̀rẹ̀fẹ́ máa tó ń já mi láàrin àwọn èrò, mi ò fẹ́ kó tẹ́ máa.
Wọn ò mọ túmọ̀ orin tí mo kọ gbẹ́nu ẹ sọ̀rọ̀, wọ́n ló fẹ́ tóra ẹ fó.
Wọ́n lè mọ̀ bàbá, wọ́n lè mọ̀ wọ́n mú yín lọ sókè náà.
Béèrè màá bẹ́ẹ̀ mú. Mo mọ̀ pé bó ṣe ń tọ́jú mi yẹn, o kàn fẹ́ máa tọ́jú mi lójijì, o fẹ́ kí n jábọ́ sí wọn lọ́wọ́. Gbogbo bó ṣe ń mélé ìwà báyìí làwọn ará agboolé ń gbẹ.
Bàbá, bàbá, mo kò tẹ́ ń sọ yóò wá òkè sẹ́.
Àbí wọn gbẹ mọ́, ṣó ò lò tọ́ wọn mọ́?
Àní ẹni sọ bàbá, ẹ má máa sọ báyìí mọ́.
Mo ti fẹ́ jábọ́, mo ti gbàgbé. Ọ̀dà sọ.
Ẹ kí n ṣe nǹkan àti bá wà lórí ọwọ́ kan tẹ́lẹ̀, ṣé kí n change ẹ?
Ọlọ́run pé àbí kọ́ ló ń ṣàánú yìí ló mọ̀ pé Ọlọ́run ló ní kí n má ti jábọ́. Ó ṣe tiẹ̀ náà àdá àdàfọ́, Ọlọ́run á san ẹ́ lẹ́san rẹ̀. Gbogbo bó ṣe ń tọ́jú mi yìí lówó nírìsìn tó fi ń ṣe, Ọlọ́run á san ẹ́ lẹ́san rẹ̀, nǹkan á dà.
Bàbá.
Wèrè, owó 300,000 tóṣù yìí kò gbọdọ̀ já. Ó ṣègùn tí a
Bàbá, nonsense. Ah, sorry bàbá, no nonsense.
Mo fẹ́ máa jọ ọmọ olórí burúkú obìnrin yẹn.
Ṣé idiot
Mi ò ṣe máa nonsense o bàbá, no nonsense. Mi ò gba no, mi ò gba, mi ò gba, mi ò gba nonsense kankan.
Bàbá, no nonsense.
Because I know what I'm doing.
I too know what I'm doing again.
Wèrè ni ẹ o.
Mo fẹ́ràn kan fún yín, I know now.
Ètò ìgbò ra gbúlà fún ló ṣe mọ tó ń ṣe.
That's my subject to you.
A fi irú ìtàn máa fi tan bàbá ẹ̀ parí.
Bàbá, no nonsense.
Ẹkùn, ẹkùn, ìtọ́jú owó. Ah, sorry, oníkìyé sọ.
Gbès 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 gbès.
Ọ̀gá.
Fáàlà rẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ah, alẹ́ èsì ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sọ àlọ́ àbá.
Ẹ tó kí ètí ayá sọ́yìn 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 jọ. Ẹ pẹ̀lẹ́ jáde.
Àrí mi nì, alọ́ba ni ó ṣẹ̀ dé láti ìlú ńlá ni, ẹgbẹ́ ló wá fi mọ́tò ìta lọ rẹ̀ gọ́gọ́. Ó ṣẹ̀ ṣí wọlé gọ́gọ́ ní wọ́n á wá sáfíìsì kékeré kọ̀ọ̀kan sí.
Bó ṣe ta mí lólobó pé òun fẹ́ ṣe sáfíìsì mọ́tò yẹn gangan, bọ́n tí mo rí pé tí bá lọ mú pé kó lọ báyọ̀ kan, kó lọ báyọ̀ kan, kó lọ báyọ̀ kan, bí wàá pé mo kàn lọ ń ṣọ́ọ̀ṣì làbáṣà àwọn gan nìyẹn. Bọ́n tí mo mọ̀ pé ìyẹn gangan lè ṣe àbẹ́mọ̀ ṣá, mo mọ̀ pé ìyẹn lè ṣe gangan, ìtòlẹ́ mi jẹ́ kí n sọ pé kó wá bá yín gangan. Mo fẹ́ kẹ́ ẹ ṣe kínú mi dùn, káyọ̀ mi kú. Gbé àgbà wo mẹkáníìkì.
Tiẹ̀ ṣé wọ́n làrẹ̀ mẹ́kò ni? Ṣé wọ́n làrẹ̀ mẹ́kò ni kí n tiẹ̀?
Èmi rẹ̀ mọ̀ṣẹ́ wọn.
Ẹ má bínú jáde, mo gbọ́ gbọ́dọ̀.
So ṣe rí mọ́tò tẹ̀ ń wò yìí, ó ti fún mi problem gan-an. Ilé mẹ́kò mẹ́ta ni mo ti gbé dé bàbá. Tẹ́ bá ṣe mọ́tò yìí tó bá ṣiṣẹ́, wàláì ẹ ti ní connection ẹ gbàgbé.
Ẹ wo bí ẹ bí ṣẹ́ni bí tẹ́ gbé lọ, fake ni wọ́n.
Ṣé ìwọ lọ̀gá ni? Kí ni tiẹ̀ pẹ̀lú fake náà? Ṣé ìwọ lọ̀gá mi? Èmi ni àrẹ mẹ́kò sórí o ti
Bàbá.
Màá má pẹ̀lú ẹ̀.
Ẹgbẹ́ kan sí.
Ọ̀rọ̀ náà bá bọ̀ bàbá, ọmọ sẹ́mi ni àwa làwa níbí. Àwọn tí ọ̀pọ̀ sẹ́mọṣẹ́ pọ̀ ládùúgbò yìí. Tẹ́ bá ń gbọ́ àrẹ̀mú mẹ́kò mi ò pé méjì.
Bá wa.
Ẹnu sọ jẹ́rú sẹ́yìn.
Mo lọ pọ́tìrì tọ́jú ṣe orí mi.
Tóore ó ń já mi sẹ́ni.
Èmi náà ni Alọ́ba fresh.
Àwọn àlọ́ kílọ̀bù dáadáa. Àgbá kílọ̀bù yìí.
Alọ́ba rè.
Dágọ̀gọ̀.
Ó yẹ kọ́.
Mo dọ́kọ̀ fi gíga lẹ́nu.
Ó yẹ kọ́ tẹ bá mọ̀. Inside body.
Dàgọ̀ ẹ̀kí ọ̀nà pọ́npọ́n ẹ̀ tútù.
Dágọ̀gọ̀.
Fìtó tútù.
Dágọ̀gọ̀.
Ọ̀rọ̀bọ̀ tútù.
Dágọ̀gọ̀.
Sọ́ọ̀bù mẹ́kò.
Dágọ̀gọ̀.
Fìtú àdóyò.
Dágọ̀gọ̀.
Àdóyò fìtó.
Dágọ̀gọ̀.
Mẹ́kò.
Dágọ̀gọ̀.
Mú mẹ́kò.
Dágọ̀gọ̀.
Kí ló ń sọ pé ọ̀fẹ́ lọ́sọ̀ pé ọ̀yá àwọn tó pẹ̀lú mọ́tò ẹ̀tú ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jú ẹ̀jẹ̀ sílẹ̀.
Àfi kó kúrò nínú ilé yìí.
Ẹ̀kan tẹnu wọn kí n kó nulẹ̀, kí n kó nulẹ̀, má tẹ̀lé kí n kó nulẹ̀. Mo níbi tí mo ti ń bá yàn ṣiṣẹ́, wọ́n lé mi kó mbẹ̀, ẹni kí n kó nulẹ̀ bó mo ti fẹ́ rówó tí mo fẹ́ lọ fi gbálé.
Wálé, wàá finú ilé yẹn lẹ̀ dandan ni.
Ó dà fa nígbà tẹ́lẹ̀ kí n kó nulẹ̀ yẹn, kí ló ń ṣẹlẹ̀ nulẹ̀ wa gangan tẹ́ fi ní kó nulẹ̀?
Ẹnìkan wà nínú ilé yín yẹn tó ń lo kádàrá gbogbo yín. Gbogbo yín tẹ wá ń wọra yín yẹn, kòròfo pátápátá, òbútù bẹ́tẹ̀, kòròfo ayé ní, kò sí nǹkan kan.
Àfa, ẹni sùúrù.
So kéèyàn máa sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ti ta sí lọ́pọ̀lọpọ̀ báyìí, èmi ò fẹ́ o. Ààrẹ mẹ́kọ̀ ní láìsìkì wa ó dà láàrin mi pẹ̀lú rẹ̀, sáìsìkì tèmi pẹ̀lú rẹ̀ jọ ní sáìsìkì tẹ̀bi wa ní èèyàn láìsìkì wa ṣé kò ń sàwà ní láńlọ́ọ̀dù lè àìsìkì wo ló wà lò ẹ sọ àìsìkì tó lò fún mi.
Àsìkì wà ṣé bí bọ́dà wálé tó ń gbé nínú ilé yìí, ṣèbámu ni mo pàdé tó lórí iṣẹ́ mi ní pé òun ti kó kúrò lé wa ní pé gbogbo ibi tóun dé wọn láyẹ̀ mú mẹ́kọ̀ọ́ ṣe ló ń lá.
Wọ́n mọ̀ sí noodles. When I do noodles, wọ́n á cook rice. When I cook rice with onions, eléyìí tá a bá lè fẹnu gbá mẹ́, we use our mouth to chop it. Ah, kí wàá ló ń sọ fún mi?
Bọ́dà mi, Bọ̀dá mi, ṣé bá ṣe máa máa wò lélẹ̀? Ṣé oúnjẹ àjàgbé àjàgbé, oúnjẹ tá à ń jẹ tó ń jí oúnjẹ gbé káàkiri, ṣé yẹn ní life wa, bọ̀dá mi? Òótọ́ ọ̀rọ̀ mo bá yín sọ, bọ̀dá mi, bóyá èmi ò mọ̀ kó tá fẹ́ ṣe tí o.
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Ó ní sí ẹ̀ náà máa fi gbé life wa. Ṣé record wa wá ní ká fi gbé? Àrẹ̀mú Mẹ́kò Isaac ẹdun, ṣé Àrẹ̀mú Mẹ́kò lè máa lọ Isaac láàrin mi pẹ̀lú yín náà? Isaac wo mo ní? Torí kò yé mi gan fúnra mi. Ṣé ẹni tí ò ní sẹ́mọ̀ Isaac ni? Ah, ọ̀rọ̀ mi dàbí gbà tí ẹni tí kò ní fóònù no kò sí case fóònù náà kí ẹ máa bá yẹn gà sí recharge card wípé ẹnìkan ló káàdì wa o láì ní fóònù. Isaac.
Ọ̀gá ẹ̀dá.
Ọ̀gá! Ọ̀gá!
Madam Kofo.
Kofo wèrè wèrè. Ẹjọ ẹjọ má kofo mi. Kí ló ń ṣe yín náà? Bàbá ṣe wà ókè ṣá. Ṣé nǹkan tí mo ní ká ṣe sínú mọ́tò fún mi nìyẹn? Mo ń lọ síbi tó wà very important, ẹ lè dá mi dúró. Ṣé àwọn pé ẹ kì í ṣe ẹ̀ dáadáa ṣá? Ṣé mi ò fún yín lówó ni? Mo fún yín lówó, mo ti fún yín lówó lé. Kí lẹ ti fẹ́? Ọ̀rẹ́ mi, gbà mí nà.
Máa lọ wèrè. Mo kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ sí mọ́tò.
Hey, hello, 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 Mr. Man. Ah, but we gave you money. Why tó fi ṣe yẹ kó tó yẹ kó ṣe? Ah, ọ̀rẹ́ mi, kí ló dé? Ibo ló ti rí lè idiot yìí?
Kò máa yé mi.
Ẹ ibo ló ti rí fún sẹ́kùmà? Ẹ mẹ́bù. Ewu bóyá báyọ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ ní mánà rárá rárá. Ah, ah, ó dẹ̀ dàgbà.
Who idiot?
Idiot.
Who idiot? I say who idiot? Don't idiot me o, you too idiot. If you fool me, I fool you. Who are you, by the way? Are you the owner of the car? I know you before. I am Aremeko for all this worldwide. Nobody will know Aremeko unless you know mama. Anybody will know Aremeko here. This man I will know what to say.
So wà ókè ṣá. Wọn fọwọ́ tọ́ yín ni láyéláyé yẹn má máa gbá mọ́tò bẹ́ẹ̀ mọ́. Láyéláyé yín, kí ló ń ṣe yín náà? Orí yín ti gbálẹ̀ ni. Ìmájì ọ̀rẹ́ mi ò máa rí gbogbo nǹkan tí mo rí.
Nǹkan tí mò ń wò náà ni pé mo mọ ibi tó ti rí tout yìí.
Kò máa yé mi o.
Look at
Ọjọ́ tí mo wá òun àti òróró, mi ò mọ̀ bóyá ọmọ iṣẹ́ ẹ̀ ni, mi ò mọ̀ o ni mo bá o. Mi ò mọ̀ pé àgbàlagbà tí ò lọ́pọlọ ni mo gbé mọ́tò fún o.
Sẹ́rẹ́ yìí ẹ bá délé kẹ́ ẹ wúra yín wò gíláàsì ní o, tẹ́ bá ní gíláàsì ní ẹ wúra yín ní omi o, ẹ dàbí ẹbọra ní o. I cannot lie you. What is the English of ẹbọra? And if he
Ifi kí ni?
Ẹ fẹ́ máa bọ́ ọ̀rẹ́ mi lójú mi ni. Ṣé òun ló gbé mọ́tò fún yín ni? Ẹ wo, kí lẹ fẹ́ ṣe sí mọ́tò yìí sẹ́?
Ẹ wá yéjì mọ́tò yìí.
Ẹ kí lẹ fẹ́ yọ ẹ́ńjì fún?
Ẹ ṣe.
Ṣé ẹ́ńjì lẹ fẹ́ ṣe ni?
Ìgbà tẹ lọ́wọ́ ẹ̀ ń gbọ̀n. Lóòdù ẹ̀ lè kú táyà lọ, tábàdé ìlú àmà àti ìṣòro àwọn sísẹ̀mù rẹ̀.
Kò sí problem, ọ̀rẹ́ ti yé mi.
Madam, no push me o.
Ẹ wo, ẹ ṣọ́ra yín. Ọ̀rẹ́ mi, jẹ́ ká máa because jẹ́ kí n lọ, mo máa arrest máa yẹn.
Ẹ jẹ́ balance.
Oyè kó wá wá ṣe fàájì lóòtẹ́ẹ̀lì wa.
Ẹ ṣe gan. Ẹ ṣe sọ fún yín. Ara nǹkan tó rán sí i.
Ṣé family house yín wà bí ilé tiẹ̀ fúnra ẹ̀?
Ó tó pé mo kọ́ ilé yìí. Mo ní wọ́n kọ́ family house mi sí gbòòrò ìlú Ìwó.
Irọ́ o.
Ìwó la kọ́lé family house sí àwọn alálẹ́ ilé ìlú.
Ọlọ́kọ́ ògbélé rẹ̀ mú.
Bẹ́ẹ̀ni, kódà ìpínlẹ̀ ti jábọ̀ rẹ̀ mi mú filẹ̀ mú filẹ̀.
Mi mọ̀ pé fìlà jábọ́ lórí mi.
Torí láìpẹ́ ọjọ́ màá mú dé pọ́tírì mo ti fẹ́ tí mo ti ń sa adìẹ. Mo ń ṣe adìẹ tí wọ́n ń ta ẹyin ẹ̀ ní everyday. Inú gbìyànjú ìyẹn tíra ní ẹ̀dá tíra náà lọ́ngbà. Ìgbìyànjú mi lọ sọ mí dẹ́n tó nílé báyìí. Èmi náà rẹ̀ Àrẹ̀mú mẹ́kùn. Méjì.
Àrẹ̀mú, àmọ́ ṣe tó burú o. Bá a sì jọ wà láwa mẹ́tẹ̀ẹ̀ta nínú ọgbà kan náà, ó sì ṣe tó tó báyìí tó fi parí ẹ̀. Àrẹ̀mú ò ṣèyàn gidi.
Ẹ má bínú. Ṣé àwọn ọmọ sẹ́mi gan fẹ́ ti pọ̀ tó ń fún ọmọ bí?
Irọ́ o.
Ọjọ́ tí mo fẹ́ ṣe foundation lé ìlú ìjòkó àrò tẹ́lẹ̀ lè jáde kúrò nílé tó bá rántí.
Ó ṣe yé mi ní.
Ìjọ tí mo lọ ṣe mọ́tò dídí àyè.
Kóra kí wọ́n yá ojú yín tó ètè yín ọ̀kan.
Kẹ́nu má jẹ lé.
Ẹ ògbóni mi ṣé òsì tẹ ní ẹ fẹ́ rí mi.
Kẹ́nu má jẹ lé.
Ògbóni mi mò ń jẹ.
Kẹ́nu má jẹ lé.
Ògbóni mi mò ń jẹ.
Wo inú ọgbà yìí, bọ́gbà yìí ṣe tó yìí látòkè délẹ̀, ta ni mo fojú jọ láàrin yìí?
Ẹyẹ méjì ò ń jà ṣá, èmi fámi fámi lẹ fojú jọ, èmi fámi fámi dẹ̀ mọ̀.
Ìwọ wà.
Èmi fámi fámi.
Ó dẹ̀ mọ̀ pé tinú tì fún mi ni mo fi fẹ́ràn ẹ.
Bẹ́ẹ̀ni.
Kẹ́nà má jẹ̀lé.
Ń gbọ́.
Ó ṣẹ̀ mí. Ṣó dáa kírú ẹ ṣẹ̀ mí kí n má lè wí ẹ àbí kí n má lè bèbí lọ́wọ́ ẹ? Ṣó dáa bá?
Oya, ẹ wí fún mi tèmi fámi fámi kí n gbọ́ o.
Kẹ́nà má jẹ̀lé, ṣó dáa kárẹ̀mù mẹ́kò ó kọ́lé àwòṣí fìlà ó kò lè wí mi? Ṣé tó o bá wí mi, ṣé máa pé kí lè má jókòó lórí ilẹ̀ wa?
Ẹ má bínú, èwo nù àwọn Àrẹ̀mú ló kọ́lé o, torí èmi ò lẹ́bí lè sọ fún mi pé òun kọ́lé àbí Àrẹ̀mú kan ní fámìlì mi sílé. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan ní kẹ́ já mi tán.
Kẹ́nà má jẹ̀lé, ó lẹ̀bi tí ń járẹ̀mú ọ̀gá ẹ mẹ́kò òun rẹ mo ń wí.
Babalanke, Babalanke, ẹ má gbé yẹn wá o. Ṣé ń gbọ́? Inside this life, ọ̀gá mi kọ́lé, èmi wà nímọ̀. Ẹni sùúrù, ṣé lójú ayé ni àbí lójú oorun?
A inú ọdún ìrò kọ ẹsẹ̀ ara rẹ̀ rò fi mú mi débẹ̀. Ilé àwòṣí fìlà wà kí mo débẹ̀ kí mo gborí sókè báyìí látọwọ́ pàkọ́rẹ́ fìlà mi ti jábọ́. Ilé wà.
Ọ̀rọ̀ wọn yé mi bọ̀. Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ yẹn yé mi bọ̀ tíírí tí ọ̀rọ̀ yẹn ti yé mi. Tó bá yẹ pé lórí ọ̀rọ̀ pé lèmi fámi mi mo ṣe máa ṣe fàájì fún yín ká rọtí fún yín yẹn, ẹ bá tún fẹ́ jẹ́ kí rọtí fún yín, kò dìgbà tẹ́ bá múlẹ̀ fún mi, ẹ ń múlẹ̀ rè. Ṣé ń gbọ́? Sàkámàjì lẹ́ ń lò fún mi yìí, ẹ yí ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ibẹ̀ yan ti bọ́ stop yìí. Ṣé ń gbọ́? Ẹ ṣe tuntun, ẹ ṣe mí.
Kẹ́nà má jẹ́ àbí kan pè ṣé èyí tí mo wí lẹ́sẹ̀ ń ṣe mo mú gbẹ̀lẹ̀?
Ẹ múlẹ̀ fún mi ni o.
Tó bá jẹ́ mo mú gbẹ̀lẹ̀ wà kí n mẹ́sẹ̀ kó lórí ẹ̀.
Ẹ gbẹ́sẹ̀ kó mẹ́.
Kí n gbẹ́sẹ̀ kó ẹ yóò á dáa fún ẹ. Sórí ihun tí màá wá wí fún ẹ, ẹsẹ̀ làgbà ń yá o, àgbà kan kì í yánu. Kó o bá dé àárín àwọn ẹgbẹ́ ẹ, má wí ẹnì kankan pé bàbá Làǹkẹ́ rò sọ fún ẹ pé Àrẹ̀mú mẹ́kò kọ́lé o. Kó o bá wí fún wọn pẹ́rẹ́ kí mo bá gbọ́ ibi rò ti gbọ́ wàhálà kó ń tọ̀ wá. Èmi kọ́ o, má wí ẹnìkan o, òótọ́ rẹ̀ mo wí fún ẹ o, má wí ẹnìkan o.
Ṣé nínú ayé yìí kan náà mo gbọ́rọ̀ yìí nínú ọgbà pé ọ̀gá mi Àrẹ̀mú mẹ́kò fún ẹ̀fọ́ rẹ̀ ó kọ́lé? Irọ́ ni. Mo ti mọ ọ̀rọ̀ bàbá Làǹkẹ́, òun bá fẹ́ ẹ ká ló gbèmù fún mi ká fẹ́ fọ̀rọ̀ wá mi lẹ́nu wò láti mọ̀ bóyá ọ̀gá kọ́lé àbọ̀gẹ́ òkọ́lé. Bẹ́ẹ̀ yìí bá náà gbọ́n, ẹ mọ̀ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà fọ́ẹ́fọ́ ẹ kò wọ́ kéègbè ẹ.
Kó tiẹ̀ fún wa, kó wá fẹ́ fún wa.
Ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ẹ yé o, ẹ yé o, ẹ yé o, ẹ ní kàgbákò o.
Àṣẹ.
Ṣé ń gbọ́? Ṣé rí ọ̀nà fún òun lọ́nà òun?
Òwe bá.
Ṣé rí àṣírí tí mo fẹ́ bẹ̀ yín sí, tí mo fẹ́ já yín sí, tí mo fẹ́ rẹ́ yín sí? Ẹ jọ̀ọ́ tó tọ́nà, ẹ bá mi fi ṣe ọ̀rọ̀ àṣírí o.
Láì polówó oògùn, kí ló ṣẹlẹ̀ gangan?
Kẹ́rin máa jẹlé sọ̀rọ̀ àṣírí òfin sọ ọ́ kò sọ níkẹ́ ò lè sọ fọ́ nìkan.
Ṣọ́ọ́jì pàtì ní báyìí.
Kò yé mi o.
Ẹ̀jẹ̀ gbọ́ pé ọ̀gá ti kọ́lé.
Lámbébé, Lámbé, olóòbùkún lọmọkùnrin. Dákun o, ọ̀rọ̀ gidi wo ní bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ tó wá tún fọ̀ nísìn?
Karamajẹlẹ sórí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ó dáa, ìbárẹ̀ kò dáa. Bí kí o máa wo sinimá bọ̀ báyìí láti wájú, kó má dùn, kó má dùn, kó wá dégbẹ̀yìn báyìí, kó wá bàjẹ́, kó má dùn mọ́. Karamajẹlẹ, ọ̀gá olùkọ́lé sórí ọ̀gá tẹ́ ń wò yìí, èmi àti ẹ̀ pọ̀ báyìí jẹ́ wà rè. Ó máa ṣu, èmi wà. Ó máa tọ̀, èmi wà. Ó máa raṣọ, èmi wà. Ó fẹ́ jẹun, èmi wà. Èsì tó máa ṣe báyìí tí kò ní sọ fún mi, kò tí ì kọ́lé.
Ẹ Lámbébé káàtì àsọ̀lé ọ̀gá kọ́lé. Èyí ọkàn àná, èyí sọ̀kan ìkẹyàn má jẹ lẹ́nu, èyí mú ni kùkùkùkù, òfẹ́ sọ́kàn, òfẹ́ sọ́kàn, òfẹ́ sọ́kàn, kí ó fẹ́ sọ bẹ̀ káàtì ọlọ́gà kọ́lé èyí sọ́kàn lóòótọ́, àmọ́ wípé kì í kọ́ máa sọ, ó lè jórí lọ́sọ̀.
Lámbébé, ṣé àwọn pé tọ̀gá bá ń ṣe ọ̀gá máa ń kọrin kan pé ilé olókèrè méje olókè mẹ́jọlá o, kò ṣe fi kọ́mọdé ṣeré. Ṣe rí ẹ̀mọ bàbá Làǹkẹ́ mẹ́kò tó ń ṣàgbà tẹ́lẹ̀ tó rí ṣàgbà mọ́, òun ló bá pè mí lánàá pé kémi wá, òun fẹ́ já mi tán, òun máa rẹ́ mi sí, òun máa lá mi tán. Ló bá sọ fún mi pé ọ̀gá kọ́lé, pé ọ̀gá mú òun lọ lé yẹn ti retí pé lé yẹn bàmùbàmù báyìí ni pé tí máa rí lè máa kájẹ́ kù kalẹ̀.
Ẹ ó tó tó èsù kan nù láì ṣe yíbò.
Tọ́gà bá tiẹ̀ wá kọ́lé, sọ́gò òfin wálẹ̀ ká kú sí ghetto ni wọn ò ní kó wa lọ bẹ̀.
Báwa.
Orí kan wọ́n jẹ́
Ògbóni n bá sọ fún yín, tẹ bá kọ̀ bẹ́ẹ̀ bá lè gbọ́, kò sí ọ̀nà ìyá fún ìlànà, ẹ má jẹ́ kẹ́ta ìlànà ìkọ́kọ́ gbọ́.
Ọ̀ nìkan. Lámbébé sórí ìpa iṣẹ́ àlọ́ àtọ̀ pé láláṣẹ Kẹran má jẹlé bí kò rí kò ní sọ o, ó lè jó tọ́ lọ́rọ̀ yẹn sọ o.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Àrínúròde olùmọ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ kó sí lọ, ẹ máa lọ.
Iṣan ọrùn ẹ yóò já dànù. Ọmọ iṣan méjì ti cut.
Bá wa.
Ó máa já dànù.
Iṣan ọrùn wèrè bóyá dìde. Ẹ bí Chinese.
Lábẹ́bẹ́.
Ẹ àmọ̀lé àmọ̀lé.
Àmọ̀ nǹkan ìlú yìí mọ̀ lára ẹni. Ọ̀gá òkọ̀lé kò ní sọ fún wa ni.
Irọ́ wà, irọ́ wà, wà gbọ́. Sórí agúnbàjẹ́ ònàdó, agúnbàjẹ́ ònàdó, agúnbàjẹ́ ònàdó, ẹ̀gún ẹnu báyìí ònàdó wọn ẹnu ìbáyìí ònàdó bá kẹ́nu máa jẹ̀lé.
Emperor. Emperor.
Kí ló kù mí lẹ́sẹ̀?
Emperor. Ẹyẹkẹ ẹyẹkẹ lórí burúkú ni ẹ kì í ṣe emperor. Ẹ jẹ́ dàmọ́lá láti emperor kọ pẹ̀rọ ni. Ọ̀tọ̀ ọ̀gbìn.
Amọ̀lé.
Ẹ.
Ọgbẹ́ òtí kọ́ni sá ẹ gbọ́.
Ayọ̀, kí la tún rí bọ́? O fẹ́ wá rí mi? Owó tún nìyẹn o. Ó yẹ kó mọ̀ pé mo mọ̀ ẹ́, ṣe bá búrò mi ló jẹ́. Anyway, mi ò sí nílé báyìí, mo fẹ́ sáré jáde, but mi ní pẹ́ dé, o lè má rí mi lénìí. Yes, tó bá wá nǹkan tó fẹ́ wá gbà, ò lè rí lénìí. Ok, jẹ́ kó dọ̀túnla, tó bá di bíi 12 lọ́túnla kó wá. Mo ti gbọ́, mo ní mo ti gbọ́, 12 lọ́túnla, tó gbọ́.
Ẹ wá, ẹ wá, ọkọlà, ẹ wá, ẹ wá, ẹ Mr. Remo àbí kí ni wọ́n ń porúkọ yìí? Mo ti wá yín káàkiri o. Ìgbà mi mo máa dúró sẹ́nu ọ̀nà tọ́lẹ̀tì, bóyá máa rí i pé ẹ tẹ̀ fẹ́ wọ tọ́lẹ̀tì. Ká ní mo rí yín ni àṣírí yín ti tú o. Ẹ̀yin ọ̀kọlà òfò yìí tí láyín dàbí burglary window. Ṣé ẹ bá a ṣe pọ̀ tó nulẹ̀, why you use our ẹ ìwọ wèrè yá mi lóyìnbó àsìkì.
Ẹ lọ.
Gbogbo ní mo kó tó ń ṣe la. Kí ló ń ṣe nígbà tí àwọn fúnra fúnra tájọ fẹ́ ló kò sí pé kálá ṣe wòlé fẹ́yàn ká bójú ẹ̀jẹ̀ tẹ́ǹtọ́ ẹ̀ kárí kàkàkà ká faṣọ ẹ̀yà ìwọ wà lọ mú òun láti bẹ̀rẹ̀ tíírítí.
Ó tó yọkì kọjú sí lọ́rọ̀ bí a bá tú ẹnì gbígbẹ́ kò ní sẹ́bẹ̀ bí a bá máa play CD ilé ayé yìí àmì kàkàkàkà kàkàkàkà bá ya gbéra tán ẹ ká fún ìtura sọ̀rọ̀ jẹ́ndọ̀ wọn náà lọ sí kìnnú kọ́mpáàdì àìsíkẹ́ ọ̀lọ́fẹ́ lò gan-an. Ìwọ wá lọ́pàá olé ọ̀gá tiwa lórí pé ọ̀n lo kádà rẹ̀ ń lásìkẹ́ àìsíkẹ́ ọ̀lọ́fẹ́ lò àìsíkẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ìlànà bí kàkàrà fọyà.
Ṣé torí ọ̀rọ̀ rádà àdá tẹ́yìn méjèèjì tẹ́ ẹ ṣe dá mi dúró rè?
Kókó ọ̀rọ̀ ni.
Kókó ọ̀rọ̀ wèrè wo? Àti pé ìwọ tó tẹ tó fẹ́ sọ pé ẹnìkan sọ̀rọ̀ dáadáa o, ọmọ ẹ búra, ìwọ tó jẹ́ pé òun ẹ ti á tán yìí. Bóyá ọtí máa sọ níta kó tó wọlé, ọwọ́ àti ìgbà ọbẹ̀rẹ̀ sọ̀tọ̀ kùsọ̀. Mo rò pé orí yìí burú jẹ.
Kókó ọ̀rọ̀ ni. Kẹlẹ́màjẹ lọ́sọ̀ọ́sọ̀ má wùwà tá.
Nísìnyí.
It's me, it's me.
Mo rí ẹ sọ́ngbọ̀n, mo rí ẹ àrà máa gbàgbé mi fún mi máa gbé mi jẹ.
Ẹ Ṣàngó, Ṣàngó, àjẹmọ́ ojú àlà ọmọ tágàn ń jáde pẹ̀tẹ́mọ́ olómi ṣe.
Jẹ́dọ̀ ṣé pé mo béèlì ẹ lé ní.
Láti wo?
Láti wọ́n bí crime ni.
Ah yes, mo jọ mo jalè ni.
Ṣẹ́gun sẹ́fúnlẹ̀ kí náà pé kí wọ́n máa dé kí wọ́n máa gbà sí fún ẹ, wọ́n máa kẹ́tì today judgement dájọ́ dé dájọ́ jẹ́dọ̀ dájọ́ tiri kọ́ni máa jẹlé dúró jẹ́dọ̀ sí ilẹ̀.
Mo bá ṣubú, mo fẹ́ ṣubú. Èèyàn méjì, èèyàn méjì ló dé.
Jẹ́dọ̀.
Sáré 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 sáré.
Ṣe wà yìí Ọlọ́run mọ̀ sí àṣelà bí wọ́n ti máa gbà sórí náà lè tí ì sọ.
Àwọn bàbá mi gbọ́ àtẹ̀sí wọ́n mọ̀ yìí bàbá mi àti sórí dàbí.
Ọlọ́run èmi tiẹ̀ ti gbọ́ pẹ́.
Kí n má fọ̀rọ̀ pa pọ̀lọpọ̀lọ gbèjò bó ṣe máa ń ṣe fáwọn
ṣe fáwọn ṣe ní ọmọ ìyá mi ẹ bó ṣe bẹ́ẹ̀ fún wa kókó yẹn gan
ni. Ẹnu tiẹ̀ yájú ẹnu tèmi
lọ. Mo ṣe wà yìí. Mo ti spend láàrin.
Bàbá mi ti
yá bàjẹ́.
Gbogbo ẹ ṣe wà yìí náà mo sọ lẹ́ẹ̀kan ẹ̀ sàmì àdúrà ẹ máa bá báyìí kú ni.
Àbá mi máa rí bẹ́ẹ̀.
Ẹ bá ní kò lè rí bẹ́ẹ̀ ní rárá ló nìyẹn.
Àwọn máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀.
Àfikà ara láàánú.
Àwọn bàbá ẹ bá mi àwọn máa gbádùn kú tí wàá rí.
Ọ̀gbẹ́ni gbà. Ẹ wà kí ló ṣe?
Bàbá àwọn oríta ti sílẹ̀ kan nìyẹn tí mi fọ́n lówó mọ́. Ìmí yẹn máa fọ́ gíláàsì, wọ́n fẹ́ tọrọ owó ẹ̀kẹ́ máa fọpọlọ sí náà.
Aláyé ẹ má dáhùn tí ń jà rí. Ní gangan ni ìyá ọbẹ̀ ṣáà ti rí. Bàbá mi mú alẹ́gbẹ̀ẹ́ yẹn kọ́.
Má lọ náwó sisi bíjọ bá ṣe ṣe ní támákì mi fún ló ń jọ́sàn nìyẹn.
Ọ̀gá mo jẹ́
Ẹ má bínú yẹn, ọmọ kékeré ni ọmọ kékeré ò lè ṣe kó má ṣe bí ọmọdé.
Kò sí wàhálà, ẹ má máa rọ̀ sí ara yín láti fẹ́ fún lẹ́mọ̀ sí bí ẹ pẹ́ ẹ̀rọ lárí.
Kí ló ṣe ẹ fara ẹ balẹ̀? Alani Mẹ́kò.
Ọ̀gá.
Bàmí àgbàlagbà oyè.
Port of correction ààrẹ múlẹ̀ mi Àlàní òrìṣẹ́ wèrè ní ẹ má bọ̀ kọ́bẹ̀ kúnú pè mí. Ààrẹ mẹ́kò ló bá sọ̀rọ̀.
Ààrẹ mú ló máa sọ̀rọ̀.
Ẹ mo kó sì gbé ni.
Ààrẹ Mẹ́kò.
Ló lẹ̀ lọ ìwọ ló ní.
Àrẹ̀mú ọmọ ìyá rẹ̀ mú.
Alani bẹ́ẹ̀.
Ọmọ ìyá.
Ṣé bó ṣe wù ẹ́?
Ó yà lọ.
Ṣé bó ṣe wù ẹ́?
Ọlọ́run tẹ̀lé iṣẹ́. Ọtọ́ bá ní o bá tẹ̀lé
Ọ̀nà lẹ́yìn ìwọ tí ló kọ Alani Mẹ́kò bá mi.
lówó
Ó bẹ̀rẹ̀ gbẹ̀mí ní wá àìsàn ọmọlógo.
Kí ló ṣe yẹn wá kí ló ṣẹlẹ̀? Ó ní farabalẹ̀.
Mo di méjì mú, mo di méjì mú.
Ìwọ ní sùúrù, kí ló ṣe ìyá, kí ló ṣe, kí ló wọ́ọ̀kì tó ra sà? Jọ nítorí Ọlọ́run, kí ló ń gbénu ìyá ẹ̀?
Kí ló gbé mi ṣe memory card ni?
Ó dàbí oṣù wa fún ìyá àgbà pé gàtó yóò máa wálẹ̀ bẹ́ẹ̀, kí ló ṣe ìyá?
Ẹ wò bójú yóò kẹ́ mi jàre kówó jáde jọ.
Owó wà ọgbẹ́ni jọ.
Wá kí ló ṣe
Mo ti tẹ́ńdọ̀ ọwọ́ mi, mo ti. Nínú nínú.
Ìwọ wà.
Èmi ni o.
Kíkòdè kíkòdè. Ṣé bá ti máa máa wòran nínú ṣọ́ọ̀bù yìí rè? Àbó kò rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àrẹ̀mú ti kọ́lé, Àrẹ̀mú ní mọ́tò. Ká ẹnìkan bá gbé mọ́tò wá sí ṣọ́ọ̀bù yìí, ká bá ṣe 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 kí kò bá ṣiṣẹ́, kó bá pòun máa tà, Àrẹ̀mú rò máa kọ́wọ́ bá kòrò máa kówó lè. Kò ní dá lọ́bọ̀ fòun tó nà. Ṣé bó rí ilé tárẹ̀mú kọ́? Àbí kì í ṣe pájọ débẹ̀? Ẹ̀rù Ọlọ́run kò bà ẹ́.
Bàbá, ṣẹ́rí ń tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ lẹ sọ o. Ní tó jẹ́ ṣòro mi, òun ni ilé tí Àrẹ̀mú ṣẹ̀ṣẹ̀ kọ́. Bàbá Ṣókòjá mẹ́kọ̀ọ́ta jọ ń ṣe ìlọ ni, ilé yẹn ti jọjọ́ orí Àrẹ̀mú lọ.
Bọ̀ náà wí bá bí ọdún 3 sẹ́yìn ní ṣọ́ọ̀bù ìyá Àrẹ̀mú kò gbàṣẹ́ tó mi. Iṣẹ́ iṣẹ́ má bò mí kí má má ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ n kò kọ̀rú lé yẹn. Iṣẹ́ mélòó rẹ̀ Àrẹ̀mú ń ṣe kó ń kọ́lé àbó rí nǹkan.
Bàbá, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ wa fàmójútó o.
Ẹ ó tẹ̀ wá fẹ́ àmójútó kò fẹ́ àmójútó. Tó rí bí mo ṣe wà yìí, Yorùbá ti sọ pé tó bá kọjú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta. Bó bá kù wọ́n nìkan kó tẹ́rù ara ẹ̀ pa, màá tẹ́rù ara mi pa, màá mọ bí mo ṣe máa sọ̀rọ̀ ara mi, mímí wà.
Ẹ tiẹ̀ mọ tí mò ń rò. Bàbá rẹ̀ mi ti ń gbé.
Èmi kò wí bá o, àmójọba.
Ó dà, bó bá wù yín kẹ́ wí bẹ́ẹ̀, bó wù yín kẹ́ mọ̀ wí bẹ́ẹ̀, mo rí yín náà.
Ẹjọ́, ebi ò ní pa yín, ẹ fún mi ní ₦10, ẹjọ́, ₦10.
Kẹ́ni, ojú ló ń rojú ṣàánú, yé kí n fún ní ₦20 kó má lè pa àǹbàjẹ́ gbà.
Mi ò fẹ́ ₦20, kò lè tẹ̀ mí, ẹ fún mi ní ₦10.
Mo ti mọ orí lójú kòkòrò mi o, yá gba 200.
Lẹ́yìn fẹ́ ₦200 kò lè tó mi, ₦10 ni mi fẹ́ jẹ.
O tún fẹ́ 200?
₦10 ni mi.
Táíwò, já máa lọ, eléyìí tí kò lò.
Jẹ́ mi ò kò lò. Mi ò kò lò náà, mi ò kò lò.
Ọmọ méjì gbogbo Àrẹ̀mú mẹ́kò tí a fún lówó yìí tí ò gba owó lọ́wọ́ wa. Nínú findings tí mo ṣe, wọ́n jẹ́ kó yé mi pé ó ní owó débi pé ó kọ́ ilé ńlá, àmọ́ kò lè gbébi bẹ̀, kò gbébi bẹ̀.
Níyẹn bọ̀bọ̀ wèrè ẹ. Bẹ́ẹ̀ni. Kí ló wá dé tí ò gbé nílé tó kọ́?
Nǹkan tí mo kàn mọ̀ ni pé ilé mi rẹ́ǹtì ló ń gbé, torí mẹkáníìkì ni òun nìkan dẹ̀ ló máa ń gbaṣẹ́ tí ò sẹ́lómi tán máa ń gbé iṣẹ́ fún iṣẹ́, ó máa ń dúró dè ni. Àmọ́ ilé mi rẹ́ǹtì bẹ̀, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ náà ló ya wèrè sí. Gbogbo owó tó wá ní pátápátá kò dúró lò kankan bẹ̀.
Ó kọ́lé ńlá, kò dé gbé bẹ́ẹ̀. Bọ̀bọ̀ Táíwò, má tanra ẹ̀. Èèyàn tó bá ti lówó tó kọ́lé tí ò dẹ̀ lè gbé nú ẹ̀, ogún ló ṣe nìyẹn. Kọ́lọ́ ṣàánú èmi àti ẹ̀, kó ṣàánú gbogbo àwọn tó ń wò wá náà. Owó burúkú, owó òṣì tá a máa ní tẹ́bí àtàrà ò ní gbádùn, àkó má jẹ́ ká ní.
Àmì o, ó túmọ̀ sí pé ó wá ayé, ó wà láwájú. Èèyàn tó bá dẹ̀ ti wá ìwákùwà, dandan ni kí ó rí ìrìkúrì.
Bẹ́ẹ̀ ni náà, ṣèbí gbẹ̀yìn Àrẹ̀mú mẹ́kò nìyẹn. Ẹni tó bá ń wáyé wàkúwà tí gbẹ̀yìn wọn máa ń já sí náà nìyẹn.
Ok.